Hi, it is Itele again, Koleosho, my brother. Today I am putting you through something very powerful. Trading made simple using Pocket Broker. Now listen, this platform gives you multiple ways to trade. Either you're a beginner or already in the game. What really caught my attention is the feature called All Trades. With All Trades, you can open trades using the platform funds, meaning you can trade without using your own money. Yes, you heard that right. If the trades win, you get the profit, and if you lose, you don't lose your cash. Meaning you can test, strategize, and learn fast and still make profit. That's the real earning without risking your own money. Click the link in the description and use the promo code ITELE1APRL. Let's make money.
Ọ̀ṣun o, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, Ọ̀ṣun o, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, Ọ̀ṣun awẹ́dẹ́wẹ́mọ́, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀.
Tani mo rí yìí? Arúgbá.
Arúgbó Ọ̀ṣun wàràwàrà,
ẹ káàbọ̀.
Ṣàlàáfíà ni mo bá yín?
Àlàáfíà la wà.
Ìyá àgbà náà ńkọ́?
Ọbẹ̀ nílé.
Ọmọ mi, ọkọ mi, Ajíbẹ́wàjí mi, ah, ọmọ tútù bí àdàbà, ah, ọmọ rẹwà, ó dúró gbọ́n, ajímọ̀kóǹgbẹ bí ewé ni wọ́n kúkú bọ́ gbẹ́rú àgbàdo rí. Ìyá mi ṣẹ̀gẹ̀sí olóòyà ayùn awẹ́dẹ kó o tó wẹ mọ́ elétì tí ìkú abiyamọ tí ń retí igbe kò ní jí ó sì ṣẹ̀gbé.
Àṣẹ.
Fínigádá ladìẹ tó kó èèmọ̀ bọ̀, ọmọ yọ ní gbọgbọgbọ lọ́wọ́ yọjọ rí, ọmọ yọjọta rẹ lọ ni. Ah, ọkọ mi, ìwọ mo rí yìí, àárò rẹ ti ń sọ mí tipẹ́.
Ìyá àgbà, nínú mi sí yín, nǹkan tí mo fi ní kí wọ́n á yọjú sí yín nìyẹn.
Ọkọ mi.
Àbá, ìyá àgbà, ẹ tún ń sunkún ni. Elédùmarè ò ní jẹ́ erógun ẹkún o. Tẹ́ bá tẹ̀ wá fẹ́ sunkún gan, ẹkún ayọ̀ lẹ máa sun.
Ọkàn ni mo sunkún mọ́ ni. Bí n bá ti ń rí ọ ní rántí ìyá rẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé bó ṣe sọ̀rọ̀ ara rẹ̀ náà ni, àmọ́ kásá gbàgbé lórí èyí o ní ọkọ mi. Ó ní.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, eléyìí ò wá pọ̀ jù báyìí.
Kò pọ̀ o, kódà ó kéré nínú nǹkan tó tọ́ sí yín. Ẹ ṣáà bá wa gbà á bẹ́ẹ̀.
Hey, you guys spoil me every time. Huh. Ẹ ṣé gan ni mo dúpẹ́. Ọ̀ṣun á máa bùkún fún yín.
Àṣẹ.
Ẹ káre, ẹ ṣé. Ìyá mi ọ̀nà wọ ọ̀rẹ́ sẹ́yìn náà.
Àṣẹ.
Èyí gbogbo ìgbà tẹ́yìn náà bá ṣe tán lọ́dọ̀ mi yà yín, ẹ ní sí nọ́mbà mú.
Àṣẹ.
Ẹ ní gbégun eléegun.
Àṣẹ.
Ẹ kú àná sí o. Mo ti gbọ́. Bọ́ bá ṣe jẹ́ ìyẹn tún máa bùn mí gbọ́. Mo dà, kò burú, ẹ ṣé.
Ta ló ń bá sọ̀rọ̀?
Àwọn ìbára mi ni obìnrin tí a bá ṣe ẹrù ẹgbẹ́ níjó ní ìhùn òun ló lòun tó ń bọ̀ àárí mi.
Ọ̀dà, kò burú, èmi fẹ́ sáré dé etí.
Mo ti mọ ibi tó ń lọ. Mo wulẹ̀ lágùn jìnnà sámọ̀jì odò òru kó o tó dé.
Kò sí wàhálà, mi ní pẹ́ dé.
Tètè dé o. Kárí ọkọ mi.
Màá tètè dé mà.
Ǹlẹ́ o.
Yes, ma.
Ìyá mi olómi lódò, ẹ̀wù jí, mo dúpẹ́ o, kò sí.
Ètè kọ́mọdé o wà.
Mo ṣe bolo kọ́ ọmọ òbò mi, mo ṣe tẹ́ kọ́mọdé. Mo ṣe tẹ́ kọ́mọdé o.
Bá ti rí bẹ́ẹ̀, inú mi máa ń dùn.
Ta ló ní ọmọbìnrin arẹwà yìí?
Ah, omi lọláre ni, òun ló rúgbá bí ọdún mélòó kan sẹ́yìn.
Ó ti rúgbá rí bó ṣe wà?
Ah, ó ti rúgbá rí.
Ló fine tó báyìí.
Ah, ọmọ ààrẹ ó rẹwà.
Mo like láti tẹ̀lé.
Ah, bọ́dá Ayọ̀, bọ́dá Ayọ̀, ha, ẹ̀gbọ́n, ọ̀rọ̀ yín ti sú mi. Kí n bá ti rọ́mọ pupa bẹ́ẹ̀, gbogbo nǹkan kí n bá ń ṣe yẹn sáré dàálẹ̀ ni. Bọ́dá Ayọ̀, ìmọ̀ ti fi mí sílẹ̀.
Ẹ sọ pé olókun á gbé wa o. Olókun á gbé wa o. Olókun á gbé wa o.
Olókun á gbé wa o.
Olókun á gbé wa o.
Olókun á gbé wa.
Ó yẹ fi kọrin, olókun á gbé wa o.
Olókun á gbé wa o.
Hi, beautiful.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní ó yẹ ìyẹn máa lọ́nsìn, tó bá ti dọ̀la a máa ríra, ṣẹ gbọ́? Ẹ má sáré o.
Hi.
Excuse me, excuse me. What was that supposed to mean? Ta ni ẹ́?
Mo ń try láti introduce ara mi náà.
Ah, mo notice pé ẹ ti ń tẹ̀lé mi bọ̀ láti inú ìlú and I am not comfortable with that. Please, ẹ má tún ever repeat irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Next time tẹ bá ṣe nǹkan tí mo máa ṣe fún yín, ẹ̀ ní like ẹ̀. Rubbish.
I'm just trying to be a friend. You mean harm. Ọlọ́run gbọ́, kò funny rárá náà. It's not funny.
Ah, ojú ní ti ń le tí ń ṣe ń jojú.
Báwo ni mi ṣe ní change ojú?
Só le tó yè ni.
O ní láti mọ nǹkan tí mo bá bọ̀. Ọmọ yẹn ò ṣe dáadáa pẹ̀lú mi rárá.
Ẹ ṣe mọ̀ pé mo sọ fún yín náà tẹ́lẹ̀, ara yẹn kan mo sọ ń pa èrè ni. Omi ìṣe ọmọ kó ń ṣèranù àbí ọmọ líle ni. Èdè sọmọ pé kákan dédé rí yàn á bẹ́ mọ̀yàn bí iye ni ni.
Ó tí wàá rántí sọ fún mi náà pé ó rude.
Ah.
Like, she's so rude. O ní láti rí tó ṣe embarrass mi. No, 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 no.
Ẹ bọ́dá Ayọ̀, ṣùgbọ́n bí n ṣe mi ṣe nífẹ̀ẹ́ rẹ̀ bí iye ni.
Mi ò mọ tí mo fẹ́ dá nǹkan tó béèrè lọ́wọ́ mi. But at the same time, I think I was wrong.
Oh.
Because hi lásán ni mo ṣe sí ló ṣe báyẹn. Tí mo bá sọ "I love you" sí nǹkan, ó máa gbá mi létí nìyẹn. Mo lè handle ọmọ bẹ́ẹ̀ yẹn. No, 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 ó jáwé tì mí gan, man.
Irọ́ ni. Ẹ̀yin mọ̀ nǹkan kó ṣẹlẹ̀. Èmi á fún yín ní òótì kan kí mo mọ secret kan kí mo á fún yín kí ó tó.
Ṣé tí mo lè lò fún?
Ẹ ká fi work.
Èso ọ̀kẹ́ mo ní interest gan mọ́ ṣá.
Ah, mo mọ̀ ẹ́.
Omilọ́lá, ṣé ò sí nǹkan kan?
Ìyá àgbà, kò sí. Ṣé ti jẹun?
Ah, Omilọ́lá, ọmọ anídẹ mẹ́fà ní rọ̀gbàrọ̀gbà, ó fìkan pamọ́, ó fìkan tọrọ fẹ́ni tí ò ní. Èèyàn ò ní nígi inú ọgbà kọ́ mọ́ mèso ẹ̀. Mo mọ̀ ọ́ dáadáa, ní tí bá ń ṣẹlẹ̀ ní owí mi.
Ọmọ ẹ má máa dáhùn jàre. Mi ò mọ nǹkan tó máa ń ṣe àwọn ọkùnrin tó jẹ́ pé tó bá ti rí ọmọbìnrin ẹlẹ́rìn ẹ̀yẹ tó ń bọ́mọdé ṣe, tó ń gbágbà ṣe, the next thing they want to do is to take advantage. It's so annoying.
Ó kúkú yé mi, àmọ́ síbẹ̀síbẹ̀ náà, bá a bá ní ká dijú ká bẹ́gi inú igbó tá a fi bẹ́ẹ̀yàn mọ́ àní mọ́. Bá a bá ní á dijú kẹ́ni burúkú ó kọjá tẹ́ni rí ò fi lọ àní mọ́. Lóòótọ́, àwọn ọmọkùnrin tí ń bẹ ń ta ní ìsìn, èyí tó dánú wọn ò wọ́pọ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ náà, nínú ìgbìyànjú, nínú kádánra ẹni wò, ẹni rí ó fojú hàn. Ọmọ mi, ilẹ̀ ń ṣú, ilẹ̀ mọ́, ọjọ́ ń lọ o. Ìgbà ara là á búra, àìbú Ṣàngó lẹ́ẹ̀rùn.
Ó dáa, mo ti gbọ́ yín. But for me now, anything that's got to do with men, ìyá àgbà, I'm not interested. Bó ṣe máa ń ṣe kiri nìyẹn, wọ́n máa wá pẹ̀lú ẹ̀rín, nǹkan tó dé wà nínú ọkàn wọn ó ju tejò lọ. Ah, no.
Àtọkùnrin rárá rárá, kò tẹ̀ ń sọ̀rọ̀ báyìí.
Ẹ síbẹ̀síbẹ̀ náà, ọmọ mi, Olódùmarè tó dá wa ń takọtabo, ó ti mọ̀ pé a wúlò fúnra wa ni. Àjọ máa fọwọ́ wẹwọ́ ni, kò sẹ́ni ó dáa tán. Àwọn obìnrin náà ní tí a lọ́wọ́.
Ìyá àgbà, mo ti gbọ́ yín, ṣé ti jẹun?
Ebi ọ̀pá mi.
Ẹ gbọ́dọ̀ jẹun, ẹ jẹ́ lọ ṣe nǹkan fún yín. Hello, who's this? Okay, who is this? Wait, are you stalking me? Níbo lo ti rí nọ́mbà mi? Oh, please go to hell. Irú rubbish wo nìyẹn? Hey. Ara mi ò rí rí.
Hello? Hello?
Are you serious? Wait, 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 wait there. Kí ló wá ń ṣe ń bí báyìí? You came to my house unannounced. Ṣé ò níṣẹ́ ni?
I'm sorry.
Sorry about what? Sorry for what?
Like, I just want to see you.
For what? Business wo lèmi àti ẹjọ́ dàpọ̀? Why? Tó bá tún gbẹ́sẹ̀ kan bẹ̀ yẹn, tó bá gbé, mo máa tú ajá sílẹ̀ díẹ̀. Are you crazy? Yes. Kí ló dé tó fi máa wá sílẹ̀ mi for what? Ṣé ò níṣẹ́ ni, ò lábọ̀ ni?
Ìfẹ́ ni.
Ṣé fẹ́ wá jí mi gbé ni?
At all. I just.
Àbó fẹ́ wá rape mi?
I just want to see you. Mo fẹ́
For what? Ìjà lọ! Ìjà lọ! Tó bá tú, àní mo máa tú ajá sílẹ̀. Má bí mi nú o. Bọ́ síbí báyìí. Idiot ni ẹ́. Níbo ló lọ?
Ẹ mo lọ ra ẹ̀wà tí mo fẹ́ fi jẹ búrẹ́dì ni mà.
Ta ló wá sọ fún?
Ọlọ́run ni, torí pé mo rí pé busy nulẹ̀.
Ọlọ́run yẹn náà ló máa fún ẹ iṣẹ́ mi. Àbọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀, ṣó mo má nìyí rí? Have you ever seen him before?
Not at all, ma.
Ó lè ní. Oh yes.
No, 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 mo kì í ṣọlẹ̀ o.
Ó fẹ́ wá rob mi ni.
Omilọlá, stop it.
Ó lè ní.
Ọmọ kó mọ̀.
Mo fẹ́ kó bá mi deal pẹ̀lú ẹ̀, deal with him, nà bàjẹ́. Kó nà dànù tí ọwọ́ ẹ̀ ò bá lè ka, jẹ́ kí n mọ̀ kí n pọ̀ ọlọ́pàá.
Ọmọ pé mi kì í ṣe.
Àyákú ẹ̀gàn the temerity.
I said I'm sorry.
Shut your mouth.
I'm sorry. I just
Ìjà lọ sí dúró.
Shut up!
Bá mi náà
Shut up!
Irú rubbish wo nìyẹn?
Your wish is my command, ma.
Ó ń ṣì ní. Bá mi deal pẹ̀lú ẹ̀.
Okay, I've closed the gate.
See, let me.
Mr. Man!
I warned you. I warned you earlier. Deal pẹ̀lú ẹ̀sẹ̀.
Mr. Man!
Please.
My name is Ìjálòṣà. Ìgbà tí kan wá ń bèrè. Bó bá ìjẹ méjì, olójú kòkòrò ni o.
Please, ẹ jẹ́ kí n kàn try láti.
Oh, please, sir. I've touched him, ma.
Idiot. Irú rubbish. No, dada.
J, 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 J.
Ó lè já sí wọn gan.
Madam, I'm gonna kill him. I'm gonna kill him, madam.
No wèrè.
Yes, ma.
Ah! Ayé ìwọ náà ti bàjẹ́. Díẹ̀ ló kù báyìí, iṣẹ́ ò ní pẹ́ bọ́mọ lọ́wọ́ ẹ̀. Wàá rí nǹkan tí máa ṣe fún ẹ.
Yes.
Nuisance, kọ́kùnrin wà kó má níṣẹ́, ó dẹ̀ ṣọ́ mi kiri, tẹ̀lé mi kiri.
Madam, ma, mami, ma, wẹ́rẹ́ bọ̀bọ̀ yìí, èmi tí wọ́n lé kó lóòpó. Èyàn 72 mo pa tọ́bílì kó lóòpó. Lásìlẹ̀ bí àbòsáwá bí, you will die. Yes, ma, ma lè mú. I'm coming.
It's okay.
Mi ò gbé olóko má roko, mi ò gbé onílé má rèrè o. Mo ní wọn gbé kọ́lọ́nà má rọ̀nà, wọn gbé kólódò má rodò.
Fuck it.
Ṣé bí bójú bá yẹ jù, kò yẹ kó ó yẹ wù.
Hello?
I'm sorry for how I handled the situation earlier. Ẹ má bínú.
Okay, it's fine. Yeah. I'm sorry too.
From the bottom of my heart, please, I'm really sorry once again.
Èmi náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀, but ó kàn jẹ́ pé nígbà míì ìfẹ́ á máa múni ṣe nǹkan tí ò bá yẹ ká ṣe, but it's alright.
So I was wondering if I could invite you over to my place, or better still, I come to your place if you don't want to.
Okay, fine. Yeah, of course. I'd like to see you again.
Okay, yes, I will come to your place. All right. Thank you. Have a pleasant night rest. Yes, bye.
Ṣe ń dàbí àlá lójú mi. She called me. Hello.
Hi.
Yeah. Ah, can have your seat. So, would you like to take anything? Drink, water?
Actually, I am fine. Yes.
Okay.
You can have your seat too.
Nice. Like, it's good to have you here.
Yes.
And so sorry for the
No, it's okay. It's okay, Nyetilo. And what a nice apartment you've got.
Oh, yeah? Thank you.
Yes, I was gonna ask you.
Okay.
Do you like to read?
Yeah, sure. It depends on what I'm reading.
Interesting.
Yeah.
Actually, I brought something for us to read, if you don't mind.
For us to read?
Yes, both of us.
Oh, okay, fine.
Yeah.
Ìyá mi ògbénú kòkò ṣàwọ̀ mi, kọ́lọ́mbù ẹja ńlá tí ń dànù burú, ìkòkò dúdú fi bọ́ ṣàlàrè, ìkòrò tí ò ní jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ ní bomi lọ tí erére. Àwọn ọmọ rẹ wúre níwájú rẹ lónìí, mọ́jọ́mi ayé ó gbé wa lọ. Iná ní mú mi tiẹ̀ tí kú, bí pèrègùn bá mú mi tiẹ̀ àmúyè. Ìbágbépọ̀ mi àti pèrègùn ẹ̀ nira wọn là, ara ò gbọ́dọ̀ ní wá o. Eku kó máa ké bí eku, ẹyẹ kó máa ké bí ẹyẹ, ọmọ èèyàn kó máa fọ̀hún ọmọ èèyàn, ọmọ èèyàn kó máa fọ̀hún ọmọ èèyàn. Aboyún ilé kí wọ́n máa bí tibitire, àwọn àgàn kí wọ́n máa tọwọ́ àlàbọ̀sùn kó fi pọmọ lára. Ká má rà burú nù ìlú yìí o, torí omi òlòólò alákànní sàn tara sàn tara, adífá fún ìrẹ̀ èyí tí ń tẹ gbígbóná. Ìrẹ̀ ò tẹ gbígbóná mọ́ nílẹ̀ yìí o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ni rẹ̀ tẹ̀. Tútù làárọ̀ dẹ, tútù làárọ̀ bàbà, ìran ẹ̀rọ̀fọ̀ erógun gbóná àgbọ̀dọ̀ rógun gbóná nùlú yìí o. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ yèyé.
Ajé kì í wọ́n nílé olókun, ire gbogbo kì í wọ́n nílé ọlọ́ṣà. Omi làbùwẹ̀, omi làbùmú. Ẹ kóre yèyé o.
Ọ̀rọ̀ yèyé.
Ọba mi mọ́mọ́ bá mi wí. Ọba mi mọ́mọ́ bá mi wí. Ọba mi mọ́mọ́ bá mi jà. Èmi ò kàn áhùn ó sì o. Ọba mi mọ́mọ́ bá mi wí.
Ọba mi mọ́mọ́ bá mi wí.
Ọba mi mọ́mọ́ bá mi jà.
Ọba mi mọ́mọ́ bá
mi wí. Èmi ò ṣe áhùn ó sì o.
Ọba mi mọ́mọ́ bá mi wí.
Ọba
Festival yìí ó make sense.
Sọ fún yín, of course now.
Wow.
Ẹ̀yin guys, arúgbó wa nìyẹn o.
Really?
Yeah.
Ah.
That's Omitola.
Wait.
Yeah.
Arúgbó yín ló fine báyìí.
And of course now.
Wow.
That's the head that carries our legacy body.
Really? Ọmọ yín fine o. Honestly, I swear down, man.
She's a young girl now. Kò tí ì mọ ọkùnrin bó ṣe wà yẹn.
Ẹ kí ló mean?
Of course.
Omi pẹ̀ kó ti mọ ọkùnrin báyìí.
Ṣé o mọ̀ pé tó bá ti mọ ọkùnrin ò lè máa gbé kinní ẹ̀ ní arúgbá yẹn?
Omi pé virgin ni.
Ọmọ yẹn ló ń bá ru igbá yẹn.
Wow. Ah, she's pretty. This girl is fine.
She's a very good girl.
She's fine.
Very respectful. Kì í gbéraga. Yes now.
Damn. Damn. Ọmọ, I want near that place.
Where you dey go?
I want near that place. I want near that place.
Kí la wá fún? Ṣebí kí la wá fún nìyẹn?
Ah.
Ọdún ọjọ́ ọlárinrin.
Bẹ́ẹ̀ni.
Kódà mo mọ̀ pé ọ̀làrinrin tó bá wọn. Àjẹ àmú.
Àrùgbá.
Àrùgbá o.
Ilẹ̀ ìyá mi.
Ẹ̀lẹ́ o.
Ah, bóòlì àrùgbá, àsìkò ọdún ọjọ́ o, ẹ̀mí ó sọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Àṣẹ.
Àwa tá a ṣe ọdún eléyìí náà la tún ṣe ẹ̀mí.
Àṣẹ, Ọ̀ṣun àgbè gbogbo wa.
Àṣẹ, àṣẹ.
Ìyá mi yìí wá ń kọ́.
Wọ́n wà nílé.
Wọ́n bẹ ní Elédùà ṣe.
Elédùà ṣe.
Ó, inú mi dùn o.
Inú tèmi náà dùn.
Yìí tí mo gbàdúrà ìyá Ọ̀ṣun o.
Ìyá Ọ̀ṣun o.
Ẹ lẹ́ o.
Ah ah.
N tiẹ̀ mọ̀ pé wọ́n.
Bọ́dá Láre.
Arúgbá.
Ẹ káàsán.
Báwo ni?
Ẹ̀gbọ́n mi.
Dáadáa ni.
Báwo ni Àṣàbí?
Ṣàlàfíà lẹ wà.
Ojú yín gún régé o.
Bọ́dá Láre.
Báwo ni?
Dáadáa ni.
Ṣé wàá okay?
Àlàáfíà la wà. Ojú yín ń dán.
Ojú ẹ̀ náà ń dán. Gbà lọ́wọ́ mi. It's small, kékeré náà.
Ah, Bọ́dá Láre eléyìí pọ̀ o. Ah.
Má bínú pé mi ì kó èso wá. Ó yẹ kí n kó èso wá torí nígbà tá a ṣe ọdún tó kọjá, mo dá májẹ̀mú fún Olókun pé tó bá lè ṣe nǹkan fún mi wípé máa mọ oore. Àti mo wá rí result ẹ̀, mo rí pé ó ṣe fún mi, mo ṣe ní kí n mú èlé wá fún ẹ.
Ah, ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Olókun á túbọ̀ máa gbé yín.
Àṣẹ, àṣẹ.
Bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Bó ti jẹ́ pé mi ní fún ẹ.
Torí àdúrà ẹni kì í fi ń ṣeré, bóyá sàn yẹn mo sáré claim ẹ̀.
Àwọn ọ̀rẹ́ yín wá ń kọ́?
Ẹ ó wà lótẹ́ẹ̀l, just one person àjọ wa náà ni.
Okay.
And kò dẹ̀ máa wọ̀ lálá padà síkòó.
Yeah.
Ah, since you're relieved of your duty, o ṣe kankan for now. Èmi rò pé bóyá you can start your new life in Lagos, bí a kò wá síkòó.
Ẹ máa ronú sí i. Kí ni?
Ilé tó lè change mind ẹ̀ yìí. Well, tí ò bá change mind ẹ̀ ṣá, torí ó lè dọ̀lá sí kó decide pé òun fẹ́ change mind òun, òun ò lọ sẹ́kọ̀ọ́.
Mi ò change mind, ẹ má dà lóhùn, a máa wá.
Ṣé òun bẹ̀rẹ̀ Èkó ni?
Mi ò bẹ̀rẹ̀.
It's a beautiful city now. I mean, kì í gbéyàn jẹ.
Yes.
It's fine, it's okay. Kẹ́ ẹ enjoy ara yín.
Ẹ̀gbọ́n mi.
Kí ni? Ah, torí pé orin pọ́n fún mi lówó báyìí, ó ti ń tẹ́wọ́.
Ṣé ká wá sọ́tẹ̀ lálẹ́?
Gba àwọn èso yìí. Ó yàtọ̀ sí àwọn èso tí yín ní bíbá yìí. Actually, àná ni mo ti fẹ́ gbé wá, but mo gbàgbé ẹ̀ hotel. Ìdí tí mo ní pé kí n sáré gbé wá kó tó di pé wàá lọ nìyẹn.
Of course I know what they are. Those are foreign fruits, I know.
Yes, they are foreign fruits. Honestly, honestly, I do not mean to downgrade you, but you don't look learned to me. I mean, I'm sorry, I'm sorry. It's just that I'm amazed.
Well, Olokun is not local. It's just a town that respects culture.
Obviously. I mean, I never knew. Now I am being educated by Arugba herself. And thanks for educating me.
Ẹ ṣé, mo dúpẹ́, thank you.
Mo ti actually fẹ́ wá yọjú sí ẹ látànà, but Àṣàbí sọ pé o ò tí lè yọjú sí anybody as at that time, so that's why I said let me wait till today. Then Larry also mentioned something tí mo need clarification on, if you don't mind. Ó ní pé o ti parí duty ẹ, so I do not seem to understand that, so can you expatiate?
Òótọ́ ni wọ́n sọ. Ó túmọ̀ sí wípé mi ò rí gbá mọ́ lẹ́yìn eléyìí tí mo rò ní ọjọ́ tẹ wá.
Wow.
Bẹ́ẹ̀ni, láti ọdún tó ń bọ̀, omidan mi ló máa máa rúgbà sí.
That sounds nice. I mean, that feels like crossing a milestone. You've done a lot for the community, I mean, for the village.
Thank you.
Wow, congratulations. Like, mi ò mọ̀ tó bá mind if I can get your number since we're leaving. I promise I will not cross boundaries. I promise. Do you mind?
Okay.
Ojúmọ́ ire ló mọ́ wa lónìí o. Mo ti ní kọ̀sùnbùnmi bá mi wọ̀ nínú yàrá ọ̀dọ̀ ẹ̀, ó ló ti jáde.
Ẹ mo sáré lọ gbà nǹkan ta ni.
Ọ̀dà kò burú.
Ìyá àgbà, mo dẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Bẹ́ẹ̀ni.
Mo ń gbọ́.
Ẹ gbọ́ ìyá àgbà, ṣé ẹ̀ṣẹ̀ nìfẹ́ ni?
Rárá, ìfẹ́ kì í ṣe ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, àmọ́ fún àkàndá ọmọ bíi tiẹ̀ báyìí, gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò. Torí pé ìfẹ́ tó ń wò ó kò gbọ́n. Ìfẹ́ dàbí ọjà òkùnkùn, ká pè lóru dúdú, tàbí ká tiẹ̀ sọ pé kùrukùru tó bojú ọjọ́ tí kì í jẹ́ kéèyàn ò rína ríwájú. Bí àkàndá ọmọ bíi tiẹ̀ báyìí bó bá wá fi ṣàṣìṣe pẹ́rẹ́ tó fẹsẹ̀ kọ, àwọn tí ó fẹsẹ̀ kọ lẹ́yìn rẹ̀ ó pọ̀ o. Fúndìí èyí ńkọ́, gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò tiẹ̀. Mo rò pé mo ti dáhùn ìbéèrè rẹ báwọn.
Bẹ́ẹ̀ ni ìyá àgbà, ẹ ṣé mo dúpẹ́.
Ọ̀ka rẹ̀.
Hello, Mitola. Ṣé mi ò dárún mọ́ ẹ lójú?
Mi ò tí sùn.
Kí ló tó sùn?
Kò sí nǹkan kan, oorun òkun mi ni.
Ó dà, á jẹ́ pé bó ṣe ń ṣe 40 náà lè ń ṣọdún nìyẹn. Look, I wouldn't want to beat around the bush. Omitola, I love you, and I love you so much.
You speak too boldly for someone that fears the gods. Ṣé tí gbàgbé bí mo ṣe jẹ́ ni?
Mi ò kúkú gbàgbé. Maybe I do not fear the gods. I just respect them. Even the river understands what it means to overflow. Wo, wo, aago mi ti kún àkúnwọ́ sílẹ̀. Ọkàn mi ti wíwo, mi ò rí bí ti máa dà fẹ́yìn sí.
Ó dàárọ̀, mo ti fẹ́ sùn, a máa sọ̀rọ̀ lọ́la.
Dúró náà. Kò sọ fún mi pé you don't feel a thing for me and I will never call you again.
Irú ìfẹ́ wo lo ní? Irú ìfẹ́ wo lo ní? Irú ìfẹ́ wo lo ní sí mi o?
Ẹ káàsán o. Ah ah, Ọ̀ṣunfúnkẹ́, ọ̀rẹ́ mi ńkọ́?
Wọ́n ń bẹ létí dò.
Òun àti etídò ìṣá.
Bí omi bí omi ní sọmọ olókun.
Bí odò bí odò ní sọmọ ọlọ́ṣà.
Omilọ́lá, Omilọ́lá. Ẹ ìyá wa ńkọ́?
Wọ́n ń bẹnu ilé.
Ok, máa padà wá rí wọn. Ẹ jẹ́ n lọ yọjú sọ̀rẹ́ mi náà. Màá máa rí yín later. Ah, omi àtomi. Omi àtomi.
Some say love is sweet.
Àfi sùúrù.
Kódà.
Àfi sùúrù ọ̀rẹ́ mi. Kí ló dé? Kí ló gbà yín lẹ́nu rẹ̀?
Gbogbo ìgbà tí n bá ti rí nínú rẹ̀ máa ń bí mi. Àfi bíi pé kí n má máa rí sójú rárá rárá.
Ọ̀rẹ́ mi, ó mọ̀ pé irú ọ̀rọ̀ yóò gbọ́dọ̀ mọ jáde lẹ́nu rẹ̀, pàápàá jùlọ sí èèyàn tó Mítọ́lá jẹ́. Ó sáà mọ̀ pé.
Pé kí ni? Pé kí ni? Ṣé ká sọ́dọ̀ ṣàká máa bọ́ ni? Dá mi lóhùn, ká máa bọ́. Kò ṣàrùgbá mọ́.
Ọ̀rẹ́ mi.
Àtẹ̀sìn.
Arúgbá larúgbá ń jẹ́, yálà ó sì ń rú àbí kò rú mọ́. Ṣé kìí ṣe pásà mi gbọ́ ohun tá à ń sọ?
Tó bá wá gbọ́n kó tó fẹ́ fi àsì.
Àṣàbí.
Ṣé o sì? Mo ti délé. Ọ̀ṣunfúnkẹ́ àti Bóníkẹ́ náà wá jẹ́ kó yé mi pé ibi ló wà. Ṣé o sì tó wá dá jókòó síbí?
Ṣàbí kó má bàa sí náà ni. Ó mọ̀ pé tí ọkàn mi bá ti ń ṣàwárí nǹkan kan, ibi ni mo máa ń wá fún ìdáhùn. Wo Àṣàbí, mi ò lè parọ́ fún ẹ. Ó ń jọ bí ẹni pé ọkàn mi ti fẹ́ máa. Mo má ṣèyọnu. Kò sí bí mo fẹ́ ṣàlàyé náà tó máa yé ẹ. Àmọ́ kò sí nǹkan kan, àlàáfíà ni mo wà.
Omi, kí ni nǹkan gan-an tó lè wúwo lọ́kùnrin tó o fẹ́ sọ tí ò ní yé mi? Àbí ṣé o ti ń fi nǹkan pamọ́ fún mi?
Rárá o, mi ò lè fi nǹkan pamọ́ fún ẹ. Ó kàn jẹ́ pé mi ò tí ì gbọ́ ìdáhùn mi.
But Ashabi, the silence of this river is saying two things. So I'm trying to be sure which one of it. Ibi rẹ̀ lórí máa ń gbé ní rè tí ẹsẹ̀ ọba ti ṣì ní lọ́nà. Yes, I will.
In fact, mo mean ẹ o. Ah, mi ò ṣeré.
Ọmọ.
Mo sọ fún Adé náà.
Ẹ Adé.
Adé. Kí ló ṣe ẹ́? O sọ pé o wà pẹ̀lú wa bíbá àbò ti lọ.
Yeah, 100 idea.
Ẹ kí ló mọ tá à ń sọ? Kí ló mọ tá à ń sọ?
The thing be say mo yan mo bóyá mo lè béèrè favour kan lọ́wọ́ yín. Like, mo need bí urgent 100K kan. Mo fẹ́ lò, má dẹ̀ dá padà next week.
Really?
Mo need 100K, má dá padà next week. Mo fẹ́ fi ṣe nǹkan kan ni.
And is that supposed to be a favour or a problem in the first place?
Adé.
Whichever.
Adé.
Eh?
Adé.
Eh? Eh?
Ẹ̀mí ló mọ̀ pé.
Baba, leave how many times wey you call me.
I don dey observe you. I don dey observe you since. Kí ló ń happen pẹ̀lú ẹ? Kí ló ń go on pẹ̀lú life ẹ? If something dey sup, ọ̀rẹ́ la jẹ́ náà, o lè sọ fún wa, you can talk to us.
Àbí? If anything dey worry me, ṣe bẹ́yìn náà lè máa kọ́kọ́ mọ̀. Tó bá jẹ́ pé nǹkan tí mo ní láti sọ fún yín, mo máa sọ fún yín, ẹ dẹ̀ máa mọ̀ pé kí nǹkan bá bá ń ṣe mí. At the moment, eléyìí tí mo ní di nsìn, má worry, máa gbé ẹ débẹ̀, but for now, mo need kẹ́nìkan rescue me out. Mo need 100K, má dá padà. I promise, I go return am.
100K?
Yeah.
100K?
Yeah.
Lẹ́yìn 100K kò sí kankan mọ́.
Yes, I go dey alright.
So àlàmú máa send ẹ̀ sí ẹ.
Relax. See, I don send am. Send am.
Wàá ṣeré jàre.
Oh, okay, you still get my account, bro. Kò tí ó ti wọlé o.
Ó ti rí.
Oh, yeah.
Agbaye, thanks. Ọmọ, man, I don't.
So we are back to the conversation.
Yeah. I dey come. Make I do. I dey come. Make I make one call. I dey come now.
So báyìí sọ lọ́jọ́ yẹn, fi sílẹ̀, ó máa wà òkè, àbí? Báyìí kò bá fọ́n wa jẹ́.
Yeah. Mi ò pé kólókó má ròkó, mi ò pé kónílé má relé o. Mo ní wọn ò pé kọ́lọ́nà má rọ̀nà, wọn ò pé kólódò má ròdò.
Omitola.
Sir?
Sábà wo? Má lọ sá fún mi. Ǹjẹ́ ó ní nǹkan kan tí o fẹ́ sọ àbí tó ń rò lọ́kàn? Kí n tiẹ̀ má parọ́ náà. Ṣorí expression ẹ, àti gesticulation ẹ, gbogbo bó ṣe ń wò, ó jẹ́ kí n rí pé you're comfortable, pé inú ẹ̀ dẹ̀ ń dùn. Ìyẹn gangan ló mú ọkàn tèmi balẹ̀. Kí dẹ̀ nìdí? Mò ń wò pé mo ṣe wá mú ẹ yẹn, tó bá débí báyìí tí o ò like ọ̀dọ̀ mi, ó ṣeé ṣe kí o sọ pé mi ò wọ́n ẹ mọ́. Àmọ́ pẹ̀lú gbogbo ẹ̀rín ẹ̀yẹ tí mo rìn sí, ọkàn mi ti balẹ̀, and I will tell you that I feel like the happiest man on earth, seeing the most beautiful woman in my humble abode. Thank you. She like you back.
Ẹni tí Elédùà bọlá fún tó ní kòtò tó bá gbà lọ́wọ́ ẹ̀ àmọ́ yìí. Ọ̀tọ̀ ni kí a wí fún adániwáyé pé ọlá tó fún mi yóò tí tó bá mi bù sí. Ọ̀tọ̀ ni ìráhùn. Èwo nínú méjèèjì lè ṣe?
Elédùà, mo dúpẹ́ tèmi o. Má bínú pé irú yẹn pọ̀ díẹ̀ àbí? Fáànù yẹn ó ní fault díẹ̀ ni, mo dẹ̀ ti pe ẹni tó máa ṣe gan-an.
Náà kò busy òun lọ káàkiri. So, ilé ìwé wà mí báyìí. Ọmọ kò tó ṣẹlẹ̀ ní pé ohun tí wọ́n máa mú díẹ̀díẹ̀. Jẹ́ kí n mo ń bọ̀ náà, mo ń bọ̀. Jẹ́ kí kọ́ bẹ́ẹ̀ gbé báàgì sínú wardrobe mi.
Ìyá wa, mi ì mọbi tí wọ́n lọ, ṣíṣí ni mo bá lẹ̀kùn yàrá wọn.
Ẹ̀yin yòókù náà ńkọ́? Kò dágbére fẹ́yìn náà?
Rárá o, wọn ò dágbére fẹ́mi o.
Ah! Omítọ́lá.
Ìyá wa.
Àṣàbí.
Ẹ kú òwúrọ̀.
Ilé ọkọ mi. Ń gbọ́ bo lọ̀rẹ́ rẹ lọ?
Èmi náà ò mọbi tó wà. Bọ́ṣùnfúnkẹ́ ṣe wá pè mí láàárọ̀ yìí pé ẹ̀ ń wá. Òun ni mo mú fóònù mi ni mo pè é, ló wá sọ fún mi pé òun wà lÉkòó.
Ah! Èkó, Èkó bíi bó? Ah! Wọn lẹ́bí wọn lára lẹ́kọ̀ọ́. Ah! Àṣàbí.
Ìyá wa.
Ṣó sì dán ọ lójú pé ọmọ ibi tọ́rẹ́ rẹ lọ?
Ìyá wa.
Kùrùkẹ́rẹ́ alágbẹ̀dẹ ọmọ júlé arọ́ lọ.
Ìyá wa.
Àní sòsà lódò kí làbẹ́làbẹ́ ọmọ mọ̀, ọ̀rẹ́ mi inú rẹ ni.
Nǹkan tó ń yà mí lẹ́nu náà nìyẹn. Gbàgàdàgodo ò finú ọ̀ra wọn. Àfi bí mo ṣe pè tó sọ fún mi pé òun wà lÉkòó.
Ah! Kí ni mo ṣe fún Omítọ́lá tó fi wò pé n tó tọ́ sí mi rèé? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ Omítọ́lá tó fi rò pé n tó yẹ kóun fi san rèé? Kò burú. Ẹ ṣé.
Ẹ rọra, ìyá wa.
Ẹ ṣé o.
Ó dẹ̀ dá yín lójú wípé kò dágbére ibi tó ń lọ fẹ́nì kankan nínú yín?
Olókun gbọ́, wọn ò wí nǹkan kan.
Ìwọ ńkọ́?
Hello? Yes, please. Yeah, yes, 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 yes. I submitted it. I submitted my CV. Yes, sir. Yes, I'll come. Like, ẹ jọ̀ọ́, ṣé mo lè wálé ni? Okay, sir. Mo ń bọ̀, sir. Thank you, sir. Oh my God. Oh my days. Yes. Yes. Baby. You know what? Let me go shower. Let me go shower. Let me go shower. Let me go shower.
Ẹ wọlé.
Baby. Baby. Baby.
Welcome.
Guess what? I got a good news for you, baby. Ah! Ọmọ, tí wọ́n bá sọ wípé bí mo ṣe jáde láàárọ̀ yìí mo máa ríre gbà. You ain't going to believe it, man. The good news is that this young man right here, this cute man right here, Omi's man, has just been employed to one of the best marketing company in the city. Yes, baby. Yes!
Congratulations.
No, no, no. Má tí congratulate me because kò tí tán síbẹ̀. Now the deal breaker is nǹkan tí mi ò feel pé ó ṣẹlẹ̀ rí because ó yà mí lẹ́nu. You know, during the course of my interview, wọ́n jẹ́ kó máa yé mi pé based on my certification and little experience àti the way tí mo ṣe respond sáwọn, they wish that I should be motivated with about 50% of my salary. Wọ́n tún wá fún mi ní extra cash for incentives. Like, mi ò mọ bí tó ti ṣòro ẹ̀. Like, babe, I don't know. Wherever this is coming from, let it keep falling.
Let it keep coming. I need these blessings. Man! Baby, I am super happy.
Èyí tí Elédùà wá ṣe yìí kò ní bàjẹ́.
Àṣẹ.
Omi ò kì í wọ́n nílé olókun.
Àṣẹ.
Omi kì í wọ́n nílé ọlọ́ṣà.
Àṣẹ.
Ajé àti ohun mèremère kò ní wọ́n nílé yín.
Àṣẹ.
Tá a bá tọ́tí sílẹ̀, ó máa ń dòkun ni. Tá a bá ta ògùrọ̀ sílẹ̀, ó máa ń dọ̀sà. Ajé á fi ilé yín ṣe ibùgbé.
No. Ajé á fi ilé wa ṣe ibùgbé. Come on, we're one now, baby. Baby, I'm super, like, I'm super, super happy right now. Mo kàn tó wù mí ṣe right now, mo fẹ́ spoil ẹ. Mo fẹ́ bà ẹ́ jẹ́, mo fẹ́ náwó fún ẹ. I'm a big man now. I'm a big man. You know what? Forget this. I will fix it. In fact, I should get another one, get AC. You know, for now, I want you to go change and let me go shop for you, right? Mo pa need àwọn kan lé, o dẹ̀ need àwọn new clothes to change, right? We'll go do all of that, right? Maybe I want to spoil you. Let me spoil you. Let me spoil you.
Yeah.
Look at you. Ṣé o mọ̀ pé ìkẹta ló ti ń jẹ yìí? Àwọn máa wọlé máa jẹ lọ. All for you. I have promised that mo máa spoil ẹ. I will take care of you. So jẹ lọ as much as you want. Mo mọ̀ láti. Ṣé o expect anybody? Ta ni ẹ?
Larry now. Ah.
Láre, mo ń bọ̀.
Ọmọ, open door, wetin dey worry you now?
Mo ń bọ̀, mo ń bọ̀, boy. Ó sọ fún mi pé ò ń bọ̀ náà.
Kí ló ń ṣe?
Boy, ó sọ fún mi pé ò ń bọ̀.
Kí ló ṣe? Ó ní mi sọ pé mo ń bọ̀. Mo wá rí èèyàn bí ní Jaffa. Kí ló ń ṣẹlẹ̀?
Eh?
How you dey now?
I dey.
I can't see one of my guy for this area. Wọ́n ní kí n yà dọ́dọ̀ ẹ̀.
Eh?
Ṣẹlẹ̀?
No, because wrong time ló wá yìí. Èmi náà fẹ́ jáde.
Kí ló ní sílẹ̀ jọ?
Ní sílé, mi ò ní kankan sílé. Mi bá dẹ̀ ní, mi bá ní kí n offer ẹ ní apple, but apple yẹn lé o. Ah, lọ́dọ̀ má gbé apple yẹn, ó ti wà contaminated, má jẹ. Eku ti fẹ́nu bà.
Why dára ọ̀ balẹ̀ tó ń ṣe báyìí?
Ẹ nítorí ibi tí mo lọ ẹ náà ni jẹ́ a máa lọ.
Ẹ tètè máa lọ ẹ.
Afa ṣé kájọ máa.
Ẹ bó dey move now.
Ẹ but side wo ni wọ́n fẹ́ gbà?
Left lèmi fẹ́ gbà.
Okay, left báyìí tá a bá jáde. Oh, right lèmi fẹ́ gbà.
Ó ní kí n má fọwọ́ kan apple yẹn.
No, kò ṣe kò tó lè fọwọ́ kan, ó ti wà contaminated. Yes. Oh, yeah. Okay. Omi, Omi, ó ti lọ. Wo, Omi, at this point in time, I do not know how long we're gonna keep waiting. For how long la máa continue láti máa hide ẹ̀? A máa ní láti sọ fún àwọn èèyàn náà.
Sọ bẹ́ẹ̀ náà.
Mo ti fẹ́ máa lọ.
Sọ bẹ́ẹ̀ náà.
Damn. This is what I'm saying. Lanre, Lanre. Lanre, Lanre, Lanre. I just gonna beg you, mo bẹ̀ ni. I beg you with everything that you hold there. Please do not toy with my heart. Look, this is a matter that concerns love here. Ìwọ náà dẹ̀ mọ̀ láti ìgbà tí mo ti kọ́kọ́ rọ́mọ yìí, ni mo ti sọ fún ẹ pé mo like ọmọ yìí, and for real, I love her. I'm not joking.
Adé, ṣé mo kọ́ tó ń sọ ṣá? Toy pẹ̀lú feelings ẹ̀. Ṣé wọ́n ti wá wọn yìí ṣá? Làwọn ti ń wá nílùú. Àṣàbí gan ló pè mí pé wọ́n ti ń wá ọmọ yẹn. I don't know wetin dey sup. And her grandma no take am easy at all. Ìyá àfọmọ yẹn ṣeré. Ó dẹ̀ wọ́n pàṣàbí lórí ní ọ̀lẹ́kọ̀ọ́.
Okay, okay, you know what, Baba, no vex for me. To be very honest, kò ń ṣe bóyá pé mo intend láti keep it from you, and I wasn't even going to keep it from you. Omi náà ni ó sọ pé ká má ti sọ fún ẹ out of respect. Inú ló ṣe ní ká má sọ fún ẹ. Let for me, má ti sọ fún ẹ. But then, honestly, I don't know. I really don't know how to go about this. Please, má bínú sí mi. I need you with me on this. I need you on my side. Ọmọ púpọ̀ náà ló mú mi lọ.
I dey fear na why o. I no wan make any issue gas.
No issue go happen. Baba, no issue go happen.
Yeah, na, no, no, yeah.
You go follow am talk, abi?
Yeah, I go reason am, wọlé jà.
Because she dey fear. Honestly, she dey fear. Abeg, no shout for her, abeg. No shout for her, abeg.
Mi ní parọ́ mọ́. Ọkọ tó ṣe yẹn, but no worry, I no go shout.
Okay. All right.
Ade, can you please excuse us, please? I need to talk to her.
One time tí a fẹ́ bá sọ̀rọ̀. Sit down. Jókòó now. Sit down. I'm sorry, I don't mean to scold you. I mean, mo ní issue pẹ̀lú ẹ̀yin méjèèjì then because he's a good friend of mine. The last time I checked, he's a very good person. Mo kàn fẹ́ sure bóyá nǹkan tó ń ṣe bí o mọ̀ nípa ẹ̀, bóyá ó wù ẹ́ láti ṣe. Like, so sure. Ṣé mo pé a kì í tẹ̀sọ̀ bọ́ọ̀dù ká tún máa kígbe òtútù? You need to be ready. This is Lagos o. Okay, I wish you best of luck. Omi, you know, you are still the head that carry our legacy and burden. You mean a lot to the whole community. Mo bá fi ẹ́ ṣeré. I need to be sure if you are fine here. Mo sure pé gbogbo ilé tó ń ṣe yìí, o ò ṣe out of under duress bí àwọn èèyàn kan force àti ṣe nǹkan.
Rárá o, rárá sá, àwọn méjèèjì jọ mọ́ pẹ̀ ni, mo nífẹ̀ẹ́ wọn, àwọn náà dẹ̀ nífẹ̀ẹ́ mi.
Hey, move closer. Come here. Come here. Mo sure pé o ti ṣetán because you are a very young girl. Do you know what love is? Ṣé o mọ nǹkan tó ń pè nífẹ̀ẹ́? Are you ready for this journey?
Yes, sir.
Okay, tó bá ní you are ready then I wish you all the best. But ó ní láti pè ìyá àgbà kó mọ̀ pa àlàáfíà ló wà.
Máa pè wọ́n.
Ṣùgbọ́n pọ̀ wọ́n lójú mi.
Láti lọ tó máa gbọ́.
Okay, you can always call me if there's anything wrong with you. Tó bá ní kó tó ṣẹlẹ̀ sí ẹ, kó pè mí ṣùgbọ́n. I wish you all the best. No, it's fine. It's okay. Stay safe. No, it's fine. It's fine. Take care. Best of luck.
Mi ò gbé kólókó má roko. Mi ò gbé onílé má rè.
Fọlá Alpha. Idán.
Alpha. Ivy. Kí ló ń bọ̀? Baby girl.
Omi. How are you?
Hello. Ah, ah, Omitola. Hope you are enjoying your stay.
Yes, ma'am.
Mo tẹ̀ rí pé Adé ń really tọ́jú ẹ̀ gan.
If I don't take care of her, who will? Yeah. Come on. Má ṣe báyìí náà, public la wà yìí. You should drink something. Let's pretend.
I don't understand. Níbo lẹ ti rí yàrá? No, adult gathering la wà. You take the drink and drink it. Kó tá bá ń ṣe bíbá ló máa bá wa ṣe now.
Hell no.
Ah.
She must not do what everybody does. What's wrong with you? Besides, kí ló tó máa bá sọ̀rọ̀ báyìí? That's quite rude of you. Why?
Mi like bó ṣe ń sọ̀rọ̀. I don't like it. Ó mọ nǹkan tó ń ṣe náà, kó ń ṣọmọ kékeré náà. Ah.
IB, why you no fit talk now? Kí ló ń ṣe ẹ́ náà, o lè sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà lẹ́yìn?
I don't understand. No, ṣe fẹ́ dálé wa rú ni kí ni kò sọ? Oh, mo ti sọ̀rọ̀ jù àbí because I don't understand.
Babe, ah.
Please don't babe me.
Omi, I am sorry, please. Don't pick offense, eh? Ade, Ade mi abeg, no vex, abeg.
You guys will excuse me.
Abeg.
No, Ade.
No, má bínú now.
No vex, kò dé stage yẹn náà, ní sùúrù, Ade. Ade.
O ti rí nǹkan tó pọ̀ sí. Must you talk?
Ṣú
Ah, kí ló dé?
I don't understand.
Na only you dey.
Helen.
Má bínú. I mean, that's all I can say. I'm highly disappointed in my friends. Èmi gan feel pé wọ́n máa bá ẹ sọ̀rọ̀ báyẹn. To be candid, wọ́n ṣòro èèyàn báyẹn. I don't know if she's in a bad mood or something, but I want to apologize on their behalf. I am deeply sorry. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú. Mi ò expecting pé máa experience orúkọ báyìí on the first date with my friends. I'm really sorry, okay?
It's okay. I'm sorry too.
For?
Bóyá mi bá kúkú ti gbà kí tiẹ̀ mú díẹ̀. Ó kàn jẹ́ pé ijó tí kì bá ṣe ju ẹni ìwọ̀n la kó gbẹ̀du ẹ̀ mọ́ lójúde ọba.
I'm sorry.
No, you don't have to be sorry. I mean, it's all good. You won't ní láti bẹ̀ pé kó má bínú, right? Just understand, okay?
Yeah. And again.
What's that?
I'm not sure.
About?
Ó dàbí ẹni pé mo ti fẹ́ra kù.
Come again?
Mi sure.
Wait, wait. Báwo ló ṣe mọ̀?
Mi ti ṣe nǹkan oṣù mi ti month yìí, and today is the last day of the month. And then bí mo ṣe ń feel.
That's true. That's true.
Ṣé kìí ṣe pé ń bínú?
Oh, What? Whoa! Real? Real Makula, yeah? Whoa! Get up. Baby. Olóyún. Ah! Oh, thank you.
Are you sure?
Are you like, ó ń béèrè lọ́wọ́ mi pé if I'm sure? Ah, come on. You just made me a father. Right? I mean, father to be, actually. Baby. Ó yẹ kí n ti máa gbọ́ sound ẹ̀ báyìí. Àbí mi ò tí lè bẹ̀rẹ̀ sí ń gbọ́. No, ah, no, I can't wait to meet my baby.
Hello, Àṣàbí. Ṣé wọn ò gba fóònù lọ́wọ́ ẹ̀ ni?
Wọn ò gba fóònù lọ́wọ́ mi. Àmọ́ èmi rò pé bóyá kí n fi sí speaker. Tí n bá fi sí speaker, bóyá tó ń bá gbóhùn ẹ̀, wọ́n máa change mind wọn. Àbí kí ló rò?
Oh, okay. Bá mi fi sí loudspeaker. Hello, ìyá mi. Ìyá mi Àpèkẹ́, ọmọ arúgbó Ọ̀ṣun wàràwàrà, ọmọ afomiṣan gbogbo bí idán bí idán, ọmọ afomidára bí ọmọ alára tó mára, ẹ jọ̀ọ́ ẹ foríjì mi.
Má ṣe o.
Ìyá mi.
À ń gbòòrò mọ́dìẹ lọ́wọ́ ọkú. Ó ní wọn ò jó òun oore kòtò àtàn lọ jẹ. Omítọ́lá, ó ṣẹ̀ mí, ó ṣẹlẹ́dàá mi.
Èmi náà mọ̀, àmọ́ ọmọdé ló ń ṣe mí. Ẹ jọ̀ọ́, ẹ foríjì mí, èmi náà mọ̀ pé mo ti ṣẹ̀yìn.
Dúnà, ṣó o mọ̀ pé àgùntàn tó bá ṣeré lẹ́yìn ọgbà, ó ní kókó ń pajẹ ni? Oúnjẹ tó jẹ sùn, ó sì ń jíjẹ. Ìwọ náà mọ̀ pé inú kó dáa fún ọ ni mo wà. Oríire mi ni kó dáa fún ọ. Torí mo mọ̀ pé ó di dandan kó o lọ́kọ, kó o sì bímọ tiẹ̀. Àmọ́ kì í ṣọ̀nà tó yẹ kó o gbégbà ló gbégbà. Torí pé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Tá a bá ń ta, a máa ń tọ̀ ni. Tá a bá kọ̀ tá a tọ̀, yóò dẹrun onídìí.
Èmi náà mọ̀, òun náà ni mo ṣe ń tọrọ àforíjì. Ẹ dákun, ìyá mi.
Kò burú, mo ti dáríjì ọ́ o.
Ẹ ṣeun.
Tí n bá dáríjì ọ́, kí ni mo fẹ́ dà? Abẹ́gọ́ ọmọ lọ́wọ́, ọmọ sábẹ́nu. Abẹ́ ti ṣe n tó fẹ́ ṣe. Omítọ́lá, ọ̀rẹ́ rẹ sọ pé o ti lóyún, ṣé lóòótọ́ ni? Ọ̀rọ̀ mi ò lésì ni.
Òótọ́ ni, ìyá àgbà.
O ti fẹ́ra kù. Ó dà, kò burú. Àfọ̀nrẹ́ ògbó kó tó wọ̀ o.
Àṣẹ.
O ò ní bóyún kú o.
Àṣẹ.
Ó sọ̀kalẹ̀ láyọ̀ àtàlàáfíà. Béwé ṣe ń bọ́ lára igi tí kì í nigi lára lolókun ó bá ń ṣọjọ́ ọ̀kúnlẹ̀ rẹ o.
Àṣẹ.
Ìgbà wo ni ká mọ retí ìwà àtọkọ ẹ báyìí?
A wá yọjú sí yín láìpẹ́.
Kò burú, ìmọ̀ retí. Àmọ́ o, rí i pé ò ń lo gbogbo ohun tó yẹ kó o lò ó. Rí i pé o ṣe gbogbo ohun tó yẹ kó o ṣe o. Ìwọ náà ṣáà mọ̀ bá a ṣe ń ṣe é.
Bẹ́ẹ̀ ni, ìyá àgbà, mo rántí.
Àrò ìrẹ̀rù tiẹ̀ kò mọ́ sọ ọ́, ewé abíwẹ́rẹ́ ló jà. Ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun, ìyá mi, màá máa rí yín bá o.
Mo gbọ́ gbogbo nǹkan tí ìwọ àti mọ́mì ń sọ. Ṣé ọkùnrin dẹ̀ ti wá balẹ̀ báyìí sàn?
Ó ti balẹ̀ díẹ̀.
Wọ́n jẹ́ kó balẹ̀ díẹ̀, jẹ́ kó balẹ̀ dáadáa. Wò ó, jẹ́ ń sọ̀tọ̀ fún ẹ. Wò ó, òótọ́ ni nǹkan tí ìyá àgbà ń sọ. Ohun tó tọ́ dẹ̀ ni wọ́n ṣe. Àwa láti tọmọdé bọ̀.
Kò dẹ̀ sí bó ṣe fẹ́ jẹ́, abiyamọ kì í bínú kanlẹ̀. Omitola, fira ẹ lọ́kàn balẹ̀. Keep that smile. Come on, baby. Come on, baby. Hmm? That reminds me, mo ń wò ó pé ó dáa pé space yìí ò fẹ́ gbà wá mọ́. Lóòótọ́ oníkà ní sùúrù kí n fi parí site tí mò ń kọ́. Àmọ́ bíbí mi ló ti ń bọ̀ yìí, èmi ò fẹ́ kí nǹkan kan choke o. Ó yẹ ká bẹ̀rẹ̀ sí máa ra gbogbo nǹkan tá a need kalẹ̀ ń sìn. Ìwọ fúnra ẹ̀ gan ó need space. So mo wá wò ó pé okay, for the meantime, pending the time tí site máa fi ready, bóyá ká lọ gba bí two bed and a parlour kan tó máa wà more spacious, or what do you think?
No, ibi báyìí ti wà okay. Ẹ má jà wulẹ̀ fowó ṣòfò, ibi báyìí ti dà. Ó ti wà okay, èmi wà comfortable. At least pending the time tá a fi máa parí site yẹn. I think this place is okay for me.
Gbogbo nǹkan tí ó bá ti máa múnú ẹ̀ dùn, òun lèmi máa ṣe. Your wish is always my command. And one more thing. Hmm? Sórí lórí eléyìí láti máa jà rẹ̀kẹ̀rẹ̀kẹ̀, tá máa lura wa, tá máa yíra wa mọ́rọ̀ fọ̀rọ̀ fọ́, yíra wa wọnú gọ́tà. Ẹ ah ẹ torí wo sórí, I've told you several times that má máa lo ẹ fún mi. Kí ló lo ẹ fún mi fún? Jẹ́ kí n ṣàlàyé ìyàtọ̀ ẹ fún ẹ. Sórí relationship àbí marriage tó bá ti di pé ọkọ àbí pàápàá jùlọ ìyàwó ó ń lo ẹ fọ́kọ ẹ̀, it's more like a master and slave relationship. But tó bá ti di pé ẹ lè pera yín lórúkọ, ó máa wà more expressive. The best kind of marriage is that you find each other as friends. Mo yọ èjì kúrò. Wo tó bá ti di pé àgbàlagbà ti ń gba pátá di ọmọ nínú àtidẹ́gbẹ́. Ó ti yẹ, so I would prefer that you, I mean, lo ó fún mi so that we would enjoy this marriage. We are partners. Hmm?
Ǹjẹ́ mo ti gbọ́, ẹ má bínú.
Eh? Ẹ má bínú again.
Ọ̀rẹ́, má bínú jù.
Yeah?
Mo bẹ̀ ni. Ó ṣàmọ̀rọ̀ àwọn obìnrin náà. Obìnrin ò lè ṣe kán má ṣe bí obìnrin. Hmm? Ọmọ àlèyàn ló máa rí inú lẹ̀ tí ò ní bí. And at the same time, má gbàgbé pé ọmọ àlèyàn náà a máa bẹ̀ tí ò ní gbọ́ tó kó o jèbù rẹ̀.
Ọwọ́ yìí, ó dà pé o ti ń wo too much of American Magic Yorùbá lẹ́jọ́ mẹ́ta yìí. Eléyìí tó ti ń pòwe yìí torí pé ó fẹ́ bẹ̀ mí.
Àbí?
Besides, kí lè tó fi máa bẹ̀ mí? Whatever happens that day, I was pissed and I mean, mo ṣe ti kúrò mi báyìí, ó ti tán lọ́kàn mi.
Mo tiẹ̀ trust ẹ náà, ẹ má bínú.
Yeah.
And òun náà ní pẹ́ débi báyìí, ó máa wá apologize properly.
Kí ló fẹ́ wá ṣe kó nídìí bọ́bọ́ yìí, ó ní kí wọ́n stress ara yín.
Jẹ́ kó wá bẹ̀.
That's
Oh, talk of the devil.
Hi.
Hi.
Babe. So, how are you?
Sure.
Sure. Hi, handsome. Ade. How are you, handsome?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé wàá okay?
Ah ah!
Oh, miss me. Ṣé wàá okay?
I think there's something special about her.
Toronto farajọ kòkòrò pọ̀ lákìtàn o. Ṣùgbọ́n mo yà betí lè kókó bí àwọ̀ erin. Ìfẹ́ gbé mi ṣanlẹ̀, ó kọ́ mi lọ́gbọ́n. Irú ìfẹ́ wo lo ní? Irú ìfẹ́ wo lo ní? Irú ìfẹ́ wo lo ní?
Ọlọ́run ṣe. Ẹ wo eléyìí tó mọ èyí tí tó ti ń dún in fún lọ́yàn o.
Ló ti mú yọnu mọ́tò ká tó dé.
Ó mú yọnu fún ọmọ mi lọ́yàn. Ọmọ tí wọ́n bá fún lọ́yàn dáadáa kò kí ń sharp. Mo fẹ́ kí ọmọ mi sharp. Wo mo fẹ́ kó sharp ju dáàdi ẹ lọ.
Ó sharp ju mummy ẹ lọ.
Ẹ máa sharp.
Ọmọ mi máa di president. Kò sí báyìí fẹ́ ṣe. Baby, you become president, àbí? First female president in Nigeria, isn't it? That looks good, you know.
Ǹjọ́ ṣe fẹ́ mọ̀ yẹn ni.
Ilé ìtàn lè ń pè mí ní group call yìí. Hello. Kí ló ń ṣẹlẹ̀? Ilé ìtàn pè mí sí group call yìí. Ah. Ẹ ṣé, ẹ ṣé, mo really appreciate gan. Actually, ilé gan náà ni mo wà báyìí sí. Yeah, èmi àti ìyá yìí wá sí báyìí sí. Of course. Irọ́, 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 ẹ má jẹ́ àṣe yẹn. Ẹ má jẹ́, irọ́, ẹ má jẹ́ àṣe yẹn. Àwo, sórí prayer yìí, mo kàn fẹ́ kó jẹ́ pé èmi, ẹ̀yin, just few family and friends. Mi ò fẹ́ ká tí ṣe láláriwo for now. A lè fi ilé pọtí ká fọ̀nà rókà tí bá ti fẹ́ ṣí new site yẹn, mo pé ìyẹn dàbí estate ni. So we can do whatever we want to do then. Whatever support you want to give me then. Ah, ẹ má bówó jẹ́ ńgbà ẹ. Ẹ ó dá fún mi, ó dá fọ́rẹ́ mi náà ni. No wahala, no wahala, no wahala. Yeah, a máa sọ̀rọ̀ later gbà ẹ. Okay. Huh? Àwọn boys yìí ṣá, àwọn boys yìí ṣá. Wàhálà wọn pọ̀.
Don't cry, baby. Bá mi gbé Omilọ́lá dání.
Yeah.
I want to use myself. Sorry. Sorry, kí bàbá ẹ̀ náà máa jó kó máa pàṣẹ fún ẹ.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Mom is coming. Ṣe kí á o. Eléyìí ń pè mí fún mi. Oh, what a God. Hello? Mo ti ní kò ní sùúrù fún mi náà. Báwo ló ń ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mi ò plan fẹ́lẹ́ tẹ́lẹ̀? Don't do this to me now. Okay, don't worry, I will attend to you. Ṣàgbọ́pọ̀ mọ̀ mi kí. Let me.
Baby. Ah, ọmọ yìí ní wàhálà.
Mo ní kó fún lọ́yàn. Mo ní kó fún lọ́yàn nìyẹn.
Yeah, gbé wá. Gbé wá. Yeah, baby. Darling, are you okay?
Yeah, I'm good.
Okay. Bedroom yẹn ó dà pé ó ní stain. Mo fi pé bí a kì í clean ẹ̀.
No, don't bother yourself.
Are you sure?
Mi ò fẹ́ wà ló. Ṣáà jókòó, mi ò fẹ́ kó stress ara ẹ̀.
Sorry, my baby.
Àwọn tí ó máa ń clean ilé, tó máa ń fi chemical clean ilé yẹn, máa pè wọ́n.
Sorry.
Mi ò fẹ́ kó máa stress. Ah, ọmọ, fún lọ́yàn, fún lọ́yàn, fún lọ́yàn.
I'll breastfeed her. Sorry.
Ìfẹ́ gbé mi ṣanlẹ̀, ó kọ́ mi lọ́gbọ́n. Irú ìfẹ́ wo lo ní? Irú ìfẹ́ wo lo ní? Irú ìfẹ́ wo lo ní sí mi o? Ìfẹ́ ládìyẹ ní sàgbàdo. Ìfẹ́ lọ́bọ ní sọ̀gẹ̀dẹ̀. Yeah. Irú ìfẹ́ wo lo ní? Ìfẹ́ wo? Irú ìfẹ́ wo lo ní? Irú ìfẹ́ wo lo ní sí mi? Ìbéèrè rẹ̀ o, kò Irú ìfẹ́ wo lo ní? Irú ìfẹ́ wo lo ní? Irú ìfẹ́ wo lo ní sí mi? Some say love is beautiful. Some say love is sweet. Some say love is kind. While some say love is precious. But I say love is wicked. Oh, and I say love is pain. Ìfẹ́ lòru dúdú tí kì í mú ní rí ọ̀ọ́kán. Ìfẹ́ ni mú ní hùwà ìròjinlẹ̀. You tell me say you love me, blinded me with so much love. I never knew I'm walking into my destruction.
Ẹ máa wọlé bọ̀, àǹtí. Àmín.
Ẹ máa bọ̀, máa bọ̀.
No, no, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó bá yín drop bag ẹ.
Gbé báàgì náà wá jókòó báyìí. Máa bọ̀ wá jókòó, gbé báàgì.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Sister mi, ẹ bá dẹ̀ ti jẹ́ kó lọ drop ẹrù yín.
Wo ṣe bẹ́ẹ̀rù náà ni yín sì sùn.
Àbẹ́ ẹ fẹ́ mú nǹkan tútù?
Ẹ wo, mo ti ṣe oúnjẹ oríṣiríṣi sílẹ̀ fún yín.
Ó jẹ́rìí rẹ̀.
Ah.
Ó ti lọ́rọ̀ pàtàkì kan tí mo fẹ́ bọ́ sọ.
Tẹ́mi lẹ́ excuse me, àbí kí n sáré lọ bá.
Jòkó bí ọ wà. Ṣé you dey hear me? Sọ̀rọ̀ ọkọ rẹ tó ń wò yìí. Bàbá tó bí àwa gan fúnra lára wa. Ìyàwó mẹ́sàn-án ló ní. Ó sì bímọ kalẹ̀ tó pọ̀ dáadáa. Àbúrò mi bó ṣe jòkó yìí, ó ti fún yàn lóyún. Ni mo ní sọ fún ọ. Sọ wá rẹ̀ ń tó fún lóyún. Kèé ṣèṣìn lọ́fẹ̀ẹ́ o. Ìyálé rẹ ló jẹ́. Wọ́n ti ń fẹ́ra wọn tẹ́lẹ̀ kó tó di pé ń túdà ìwọ ọwọ́ àárín wọn ọ̀dàrin wọn rú. Ńgbà tó ọ̀dàrin wọn rú tán, wọ́n ṣàpàdé ara wọn padà. Ẹlẹ́dàá mìíràn ló jẹ́ kí wọ́n pàdé ara wọn. Wọ́n pàdé, wọ́n sì ṣẹ̀kan bó ṣe doyún nù. Ìní tí mo ní wá sọ fún ọ pé ìyàwó kejì ń bọ̀ nù léyìí o. Ìyálé rẹ̀ sì lọ jẹ́ ìyàwó lọ jẹ́ sí.
Adé, kò yé mi nǹkan tí àǹtí sọ. Kò yé mi.
Kò sí nǹkan kan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àǹtí mi, wọ́n gbọ́rọ̀ àgbàlagbè kí n gbọ́rọ̀ kalẹ̀ báyìí náà.
Wọ́n dè go bó mo ṣe máa fi sẹ́ǹsì ẹ̀ bó ní ṣe sọ. Ṣé ń lọ sórí Yomi Hamzat kọ́ wá bá ń gbé kalẹ̀ ni? N lè sọ̀rọ̀ ní àbúrò mi ni. Sọgbọ́n tí mò ń sọ, lómijé rẹ nù. Ìyálé rẹ ń bọ̀ nù ilé yìí, ń túdà ní ọ́, wọ́n lọ da lérú tí wọ́n ìjà tẹ́lẹ̀. Ó sì ti ń bọ̀ ní ìsìn. Fàkàtí oyún sì ń bẹ nínú rẹ̀ kò lọ fà.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi.
Ẹ̀yin dákun ìyá mi, ó mọ̀ mọ́ra ni o, ilé ayé náà láti bá a. Dákun, ẹ̀yin sọ ọmọ pàǹdòrò, pàǹdò àtẹ̀fọ́ dákun.
Ah! Is this a prank?
No, it's not a prank, Paul. Auntie Segi ní wọn kàn ní àgbékalẹ̀ ọ̀rọ̀. I wasn't expecting her to break the news to you that way. Sórí ọmọ tá a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, we do not have so much in common.
You don't have so much in common ẹ̀ lórí fún Adé.
Eh, sórí mi ò plan ẹ̀. It was a mistake. Oh, Baker.
Yes, babe.
Ó dàárọ̀.
Adé.
Yeah?
Ó dàárọ̀ lọ́bọ̀. Ṣó ṣe ń bínú sí mi ni?
No, mi ò bínú sí ẹ náà. Ṣé tí mo bá ń bínú màá drop ẹ sílẹ̀ ni? Mi ò bínú mọ́.
Yes, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ lọ́tùn lósì.
It's okay. I mean, bygone is bygone, so yeah.
Okay. No. No.
No, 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 no. No, Baker. No.
Adé.
Yeah.
Is this how much you hate me? I mean, èmi tó lè resist tẹ́lẹ̀. How come you are doing all this?
Becca, you listening to yourself? Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kọ́kọ́ mú hate yẹn kúrò. Ó mọ̀ pé kò sí bó ṣe fẹ́ jẹ́lé ayé yìí mi ò lè hate ẹ. Because I was meant to love you. I loved you. I loved you with everything I had. But you broke my heart. Ìwọ ló kójú mi sọ́run alẹ́. Look, it's a new face now. I've moved on. Mo ti níyàwó. Basically, yeah. I mean, you see, that's the thing. I need to move on. I think you should move on as well. Please.
Yeah.
So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Mo gbà pé mo jẹ̀bi lóòótọ́. I shouldn't have given her the opportunity to come close to me. Kó dẹ̀ máa wo bí 2 years ago lèmi àtọmọ yìí tá ti break up. I wasn't expecting that kind of synergy or connection. It's a big mistake that I do apologize for. Please. Jọ̀ọ́, má bínú, it was just a mistake, please. Omi jọ̀ọ́ tó lọ, I beg of you. Omi, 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 omi.
This is unfair now.
I did not plan any of I am so sorry. I am so sorry.
It's not fair o.
Ordinarily, mi ò plan láti break news yẹn fún ẹ báyìí tí ó bá ń ṣe pé àǹtí mi gan tí wọn kàn mójú.
Some
I'm deeply sorry. I wanted it to be you and I alone.
Does not matter.
While some say love is precious.
Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run á gbé yín ga. Àpèjúbà wùjẹ̀mí àwọn wòlíì àṣeyín lọ́ba. Ọlọ́run ẹ gba ọpẹ́, ayérayé ẹ gba ẹ̀yìn. Ọlọ́run a dúpẹ́ lórí ìdílé yìí tó jẹ́ kí ìlérí àti májẹ̀mú ayọ̀ kó wá sí ìmúṣẹ nínú ayé wọn. Atóbijù, ẹ gba ọpẹ́. Ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn. Ọlọ́run á gbé yín ga nítorí májẹ̀mú ayọ̀ ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ nínú ilé. Ọlọ́run ẹ gba ọpẹ́. Ìdààmú tó máa ń ṣẹlẹ̀ sí ènìyàn tó máa ń kọ́lé tí kò kí ń ráyè gbé inú ẹ̀, ẹ jẹ́ kó bẹ́ láàrin ìdílé. Ọlọ́run ẹ gba ìyìn, ayérayé ẹ gba ọpẹ́. Ǹjẹ́ Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, a ti kọ́ wípé ìgbà tá a bá fi lé yín lọ́wọ́ kì í fọ́, àwo tá a bá fi lé yín lọ́wọ́ kì í fàya. A fi ìdílé ilé yín lọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run dì wọ́n mú. Bí kú bá rí wọn kó sá, bárùn bá rí wọn kó wọlẹ̀ lóòyẹ̀. Agbára méje méje èdìdì méje, agbára tí kojú ogun tí ń ṣẹ́gun, Ọlọ́run ẹ gbé wọ̀ wọ́n. Ǹjẹ́ orígun mẹ́rẹ̀ẹ̀rin inú ilé ìdí ọwọ́ yín, iná Ọlọ́run kó máa jò, iná Ọlọ́run kó máa jò. Ọlọ́run bá wọn gbé nínú ilé yìí, orígun mẹ́rẹ̀ẹ̀rin inú ilé yìí lórúkọ Jésù kó máa jò fún iná Ọlọ́run. Tabari gbogbo ipá àti ìmọ̀ ènìyàn òkùnkùn lórí ayé wọn lórúkọ Jésù kó di asán. Lágbára ẹ̀jẹ̀ Jésù kó di òfo. Ọlọ́run ẹ gba gbogbo ògo, Ọlọ́run ẹ gba gbogbo ògo, Ọlọ́run ẹ gba gbogbo ògo. Ẹ ṣe wọ́n ní títí lọ́pẹ́ kí oore wọn kó máa lékún sí i. Ǹjẹ́ Ọlọ́run, bí wọ́n ti ṣí ilé, a kò gbúdọ̀ ru òkú wọlé, àní a ò gbúdọ̀ ru òkú bọ́ta lórúkọ Jésù. Ipá àti ìmọ̀ ènìyàn aburú lórúkọ Jésù kó má ṣe wá sí ìmúṣẹ nínú ayé wọn.
Hello, Àṣàbí. Wo Àṣàbí, inú ni mo ṣe torí ẹ péjọ torí Ọlọ́run rẹ mi. Máa mú ìyá àgbà kẹ́ máa padà sílẹ̀ má wà mọ́. Jọ torí Ọlọ́run. Oyin, tèmi yé mi, tèmi yé mi. Ara tí ń fún mi náà ni mi ṣe fẹ́ send address ẹ. Má explain fún ẹ later jọ. Jọ torí Ọlọ́run rẹ mi ò ní ṣẹ̀sìn. Má ṣàlàyé fún ẹ later, ẹ ṣá padà sílé ṣó ti gbọ́.
Omi, kí ló ń ṣe ń ta? I was looking for you inside.
Adéjọ torí Ọlọ́run, kí lọmọbìnrin yẹn wá ṣe ń bí báyìí? Kí ló ń ṣe ń bí? Is that not the lady you impregnated? Kí ló wá ṣe ń lé wa?
Hold on, hold on. However you feel right now, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. And heaven bears me witness. Mi ò mọ bí ó ṣe mọ̀ pé mò ń ṣe anything dépò pé ó fẹ́ wá. I didn't invite her. But ó ti wá mi báyìí, ó ti wá mi báyìí náà nìyẹn. I would just say that let's act along. Let's act as if there's nothing. Tó bá dẹ̀ ti tó time, everybody á máa lọ lé wọn. I should leave.
Act along.
Yeah.
Adéṣògbọ́n nǹkan tó ń sọ ṣá. Act along bí báwo ṣó fẹ́ fi mí ṣẹ̀sín ni? Not even in a day like this. Báwo ló ṣe máa wà bíbá pẹ̀lú ọdẹ sọ pé act along? Báwo ni mo ṣe fẹ́ act along?
Let's stop this. What is wrong with you? Why are you exaggerating everything? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Is she not human? Ah, ṣé nǹkan rẹ kọ́ là ń ṣe bíbá lẹ́ni ni? Wá nǹkan tí mi ò like nípa ìlélẹ́yìí o. Mo bẹ sọ́nà pé okay, kò ṣe mi ni mo invite ẹ. Ọmọ yìí kò wá ní how she came here, I do not know. But she's here right now. Kí ni ká ṣe? Ká lọ bundle ẹ̀ jáde. And do not forget, do not forget, she's carrying my baby. Right? So we have to treat her with care. Títẹ̀ bá ti tó máa lọ lẹ́ẹ̀ now. This is what. Look, I don't want to get pissed off.
Adé.
Ẹ̀rí àwọn ọ̀rẹ́ mi. Ẹ̀rí ọmọ mi kárí yìí o. Wàá jókòó báyìí. Come and sit down here now.
Yeah, ṣé wọ́n ti wá béèrè nǹkan tá a máa jẹ?
Ń bọ̀ sọ̀rọ̀ babe.
Babe. Babe, ṣé kí wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ yín ni?
Ó ti ẹ̀dá ìyàwó rẹ lò. Ẹ̀ ń bọ̀ jùwọ́ wá lọ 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 látàárọ̀. Mo lọ látàárọ̀ kí mo bọ́ tọ́mọ. Tọ́mọ rẹ ké tó lè gbọ́mọ lọ́wọ́ mi. Sẹ́mi ní mo bọ́ gbọ́mọ yín. Ọmọ rẹ ń ké látẹ̀kan ọ̀rìn òsì bọ́ta. Ọmọ wọn ké kí ni? Ọjọ́ máa fi kọ́ra. Ṣé mo wá sọ mọ́gàn wá ní nǹkan ni?
Subilisi ní dọ̀là.
Àǹtí mi.
Ẹ má bínú.
I'm sorry, right?
Yes, sir. Èmi ti fẹ́ máa lọ.
Oh, okay.
Ẹ dúró jẹun ní.
Ah, rárá mà. Ẹ kú oríire náà. Yes, ma. Yes, sir. Ẹ jọ̀ọ́, ẹ kí n rí yín.
Okay.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, excuse me.
Lòkó dáadáa. Kí ló jẹ báyìí? Kí ló jẹ?
Mo máa ń ní heartburn. Ọmọ mi, ó dà pé ó wà hairy bíi bàbá ẹ̀. So àyà máa ń ta mí gan.
Kí ló wá fẹ́ gan?
Chicken breast.
Chicken breast.
Pẹ̀lú proper vegetable salad.
Ẹ̀yin ìwọ sọ ń gbọ́ mi, lọ bá àwọn kẹ́tìrà ní ìsìn kọ́ ní kí wọ́n bọ̀ bu sàláàdì àtẹran kọ́ ọmọ gbé bọ̀ wá báyà lè rẹ̀ ní ìsìn. Ṣé ìyá mi ó ká ìdí food come.
Ma, kí lẹ sọ ma?
Etí dùn ọ́ ni. Ṣé àwọn nǹkan tí mo sọ ìdè blẹ́ for yẹ ọgbọ́n tí mo sọ ní ìsìn ilé ìbọn sọ̀rọ̀ ni àní ọlọ síbẹ̀ kọ́ lọ gbóúnjẹ wá.
Ẹ má ẹ fọmọ mi lẹ́nu.
Wọ́n fọmọ rẹ lẹ̀. Etí ń dùn ọ́ ni. Your ear dey blind. Ṣé yẹ̀ rẹ̀ ń blind ni? Mo náà lọ gbóúnjẹ wá fún ìyàlé rẹ̀, àbó tí wàá pọ̀jù láti sọ.
Àwọn caterer ló ń sábà.
Ẹ́ẹ̀, àwọn kéjì ní ọ̀sáàfù dákun, sí wọn ọ̀tọ̀ láti lé yín ni ilé ìránṣẹ́ mọ́. I cannot send you message àbí.
Má bínú, caterer lágbà.
Gbẹ́kọ̀kọ̀ kọ́ sí lọ́kọ̀ọ́kọ́ lọ kó kí ni wọ́n jẹ ọyá lọ sẹ́kù lé ní ìsìn kọ́ lọ rèé báwọn kéjì kó o sì fọwọ́ ara rẹ̀ bu oúnjẹ wá àyìn kó o sì wà sáàfù rẹ̀ bàbá sì mọ̀ kó o mọ́ mi sí. Supilisi dọ̀là àmọ́ ni jẹ́ kọ́ mọ́ jábọ́ lọ́wọ́ rẹ̀ mo ti gbọ̀ngbọ̀n wèrè káàkiri.
Kí ló fẹ́?
Sàláàdì àtẹ̀rìn tí ń dùn ọ́ ni ìdè yẹ dey blind sọ blind sí ni.
And chicken breast, ma'am.
Ẹ kí ló dé tí wọn náà bá fẹ́ máa jẹwé? Kí ló dé tó ń jẹwé? Why dey you dey live? Ṣé ẹ ti lọ ni? N tí mò ń bọ̀ sọ, rọra máa jẹwé o, dákun o, láì sọ̀bọ.
Ṣeun gan, prophetess, inú mi dùn gan pé ẹ wá bá mi ṣe àdúrà sí ọ̀dọ̀ mi. Gbogbo nǹkan tí ẹ dẹ̀ sọ fún mi pé kí n adhere sí, gbogbo ẹ̀ ni mo máa make sure pé mo ṣe. Ẹ ṣeun gan, mo really appreciate gan.
Ó ṣe kókó, ó ṣe kókó. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín, àmín. And gba tí insist pé ẹ fẹ́ jẹun, mo ti bá yín ṣe nǹkan díẹ̀ sí kóló yín.
Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú gbogbo ìgbà. Ọlọ́run á túbọ̀ máa bùkún fún yín. Ṣé wàá rí nítọ̀rọ̀ oúnjẹ? Orí ọ̀fẹ́ ni kò sí fún mi o. Àmọ́ ẹ má worry. Mo máa padà wá kí yín pẹ́sẹ̀pẹ́sẹ̀. Ẹ wá farabalẹ̀ ṣe mí lálejò.
No problem. Anytime you're ready, you're welcome here. Trust me.
Thank you.
Yeah, ẹ ṣeun gan ma.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ bá mi kíyàwó yín.
A gbọ́. Láàrin, kí ló ṣẹlẹ̀? Níbo ló dà?
Ẹ wò, Láre ló ní ká máa lọ, mímọ nǹkan tó ṣẹlẹ̀
Let's go now. Let's go now.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Láàrin, you're not even talking to me. Ah, kí ló lè ṣẹlẹ̀ nulẹ̀? Let me find out.
Ìfẹ́ lòru dúdú tí kì í mú ní rí ọ̀ọ́kún. Ìfẹ́ ní mú ní hùwà èròjìnlẹ̀.
Hey, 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 hey. Ó dẹ̀ gbé ọmọ yẹn sókè, gbé lọ sókè náà, kó lọ attend sí ń bẹ̀.
Òkè náà làwọn.
Eh, does it matter? Take her back upstairs. O lè máa fi ariwo tìta máa disturb tinú now. Ah, ọmọ mi kàn kick anyhow nínú ikùn mi ni. You have to be careful. Go breastfeed her or something.
Mo ń pẹ̀tẹ̀.
Ẹ lọ pẹ̀tẹ̀ lókè now. Ah ah, ìyá Julius Berger tó bí Third Mainland. A ní kó lọ pẹ̀tẹ̀ lókè, má jẹ́ ń pariwo now.
What dey go?
Ó sọ̀kalẹ̀.
Kí ni ìṣẹ̀lẹ̀ náà?
Ah, big mummy. Ẹ bá mi sọ fún un. Ariwo yẹn ó ń disturb ọmọ mi, mi ò wá òkè, ẹni kó lọ attend sí lókè.
Ẹ dákun, kí ni ìwọ náà ṣe yàn yìí?
Òkè náà làwọn tẹ́lẹ̀ ká tó sọ̀kalẹ̀.
Ẹ ò ṣùgbọ́n bẹ lọ sókè sóòrí pọ̀mọ̀ rẹ̀ ń ké ni. Bá lọ sókè. Òkè kọ́ lọ tọ́jú ọmọ lókè. Pẹ̀lẹ́ jàre. Wọ́n fariwo ti ta tì stọ́ọ̀pù tinú. Ní báká. Ṣẹ̀ṣẹ̀ sòsòsò. Gbọ́ mi lọ sókè. Ǹlẹ́ jàre bébìsì. Sọ́rí bébìsì àbí agbáríyá rẹ̀. Sọ́rí ọmọ. Sáré wo wọn tí mo disturb rẹ̀ báyìí.
Big mummy ó ń kí kókó ń jù mí báyìí jù mí báyìí, ariwo yẹn ti pọ̀ jù, ṣó fẹ́ pa mí ni.
Ní ìmọ̀ tí ń bá káàkiri. Ọmọ gidi gèké bọ́ ọmọ rẹ̀ ṣe ń ké sí o sí o. Ẹ bá ti róyún Fúlàní yóò ti mọ tí ó bì. Wọ́n dára do sí àmọ́ tó bí kalẹ̀ sí o sí ọmọ náà kákò báyìí náà ni òun náà kákò ni. Sọmọ ló bí sọmọ bá ọmọ gidi ṣe máa ń ké ló ń ké o.
Bó ní jàre sọ́mọ mi kìkì?
Wow. Does she not breastfeed?
Ẹ mọ bí bóyá ló búkọ ara rẹ̀ ọ̀bẹ sídìí ọmọ. Wọ́n bínú jàre, ṣé ń kìkì dáadáa? Ń gbójú sí rẹ mu.
Yeah.
Adé.
Yeah?
Ó ti ń jáde.
Yeah, as a matter of fact, mo ti pẹ́ gan sef. Right? I'll see you when I'm back.
Wait, wait, please. Ṣé mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ for few minutes?
Ẹ tí ò bá ní pẹ́.
Kò ní pẹ́.
I'm all ears.
Má bínú, jọ̀ọ́. Ọ̀rọ̀ lady yìí ni. Adé, ìgbà wo ló ń padà síbi tó ti wá? Nǹkan tó sọ fún mi ni wípé ó kàn máa lò bí ọjọ́ 3. But now it's over a month and she's still here. And ohun tó bẹ̀dẹ̀ ni wípé lady yìí ó frustrate mi. Òun àti àǹtí Ṣẹ́gi. Wọ́n really ní mi lára nù lé mú kàn mú mọ́ra ni. But now I've had this to the brim. Ìgbà wo ló ń lọ?
Omitola ni. Ṣé nǹkan tó fẹ́ sọ fún mi náà nìyẹn? Really? Nǹkan tó fẹ́ complain fún mi nìyẹn? Nípa Baker àti àǹtí mi? Really? What exactly is wrong with you? So o lè adjust. You're inhuman enough for you not to adapt. Right? Ká tiẹ̀ wá gbà pé lóòótọ́ lóòótọ́ mo sọ wípé okay o, in the next 3 days ó máa lọ, kò wá lọ. Ṣé kò yẹ kó trust judgment mi? Ṣé kò yẹ kó mọ̀ pé ó ní ìdí tí mo fi decide láti filẹ̀ sínú ilé? Or you think that I would deliberately want to inconvenience you or inconvenient myself? Or you think I don't enjoy my peace? Okay, nǹkan tó mọ̀, máa jẹ́ kó mọ̀ lẹ́ni. Nígbà tí prophetess wá ṣe àdúrà sílé, wọ́n sọ pé kí n má fi ọwọ́ ara mi, kí n má fi lé ire tí ó wá mi rí, kí n má fi lé kúrò lára mi. And I know for sure within that space of time, oore tó wá in disguise, òun ni lady. Now, think about it. Kí n wá sọ pé okay o, nítorí pé mo fẹ́ satisfy my angelic wife, my beautiful wife, ìyàwó mi tó jẹ́ pé kò ń like kó máa rí family or friends around, tó fi pé everybody máa inconvenient yẹ, tó fi pé everybody máa ní òun lára, kí n sọ pé nítorí tiẹ̀ kí n wá lé ire yẹn jáde. Tí mo bá wá lé ire yẹn jáde tán, kí àsọtẹ́lẹ̀ burúkú kó wá ṣẹ mọ́ mi lórí, right? No, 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 that's what you're saying. No, kí àsọtẹ́lẹ̀ burúkú kó ṣẹ mọ́ mi lórí, right? No, I mean, mo kàn fẹ́ yes or no, kó ṣẹ mọ́ mi lórí.
No, no. Adé, kò kí n ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Mo kàn ń try láti jẹ́ kó yẹ náà ni pé ó ń frustrate mi, mo kàn ń mú mọ́ra ni. Ọ̀tọ̀ ni pé tó bá dúró jẹ́ bó no. Adé, àgbo méjì ò lè mú mi nínú kòtò kan náà. Ó yẹ kí nǹkan tí mò ń sọ yé ẹ. Ó ṣàmọ̀ pé mi náà kì í ṣe oníwàhálà. Ó ní mí lára ni.
Èmi ló ń pòwe fún, right? Huh? Èmi ni ò ń pòwe fún, ló lè sọ straight, ò ń go through corners, máa fi Yorùbá máa pòwe fún mi, right? No problem. Ọ̀rọ̀ ẹ ti yé mi, wàá dẹ̀ rí.
Ọkọ mi jọ, Adédọ̀tun. Ó ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. That's not what mo dárò bá mi kí ni nǹkan tí mò ń sọ nìyẹn.
Ta ni ẹ́?
Èmi ni o, Ṣẹ̀gilọlá ẹ̀gbọ́n rẹ.
Àǹtí Ṣẹ̀gí, kí lẹ̀ ń wá? Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó rẹ, e dey pain, ó sì fẹ́ fara rò ọ́.
Àǹtí mi, ìyàwó mi àti ọmọ mi wà níbí báyìí.
Ìyàwó rẹ kejì tí ń bẹ ní oyún, first wife rẹ.
Ẹ wo, àǹtí mi, ibi báyìí ò lè gbà wá.
Mo ní ẹ sílẹ̀kùn sẹ́, sílẹ̀kùn, sílẹ̀kùn, sílẹ̀kùn. Jẹ́ wá sùn tí bàbá rẹ̀ kó ọtí ẹ̀ fara royún náà.
Ẹ hold on náà, jẹ́ kí n sort things out.
Wọ́n lè sọ̀tà. Ní sùúrù yóò sì ń sìn.
Ah, má sùn padà náà. Ẹ́ ìwọ náà ṣàgbọ́ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀. Àǹtí wà lẹ́nu ọ̀nà, wọ́n fẹ́ wọlé wá.
Ọmọ wọn ti sùn.
Look, I totally understand. Eh? Inconvenience ni mo mọ̀, but jọ̀ọ́, ìwọ bá mi lọ guest room, tó bá dàárọ̀ la wá padà wá sí yàrá.
Kò yé mi, bó là ń lọ?
Mo ní ẹ sílẹ̀kùn sẹ́, sílẹ̀kùn, sílẹ̀kùn, sílẹ̀kùn.
Auntie, hold on, I'm trying to sort things out now, please.
Má ṣe kankan bẹ́ẹ̀ wò ó, má ṣe kankan. Ọ̀gbọ́n ni.
Ṣebí wọn náà gbọ́, wọ́n máa continue láti máa disturb wọn ní kúrò ń bẹ̀, kákan pa issue.
Gbé ọmọ kò lọ sí guest room.
Wá sílẹ̀kùn àbí?
Kò ní jí. Kò ní jí, kò ṣáà rọra gbé, rọra gbé.
Ó ti sùn wọ́ra.
Ọmọ, just do the needful, please.
Ah, mo ní àwọn fi kankan sí, kí ló ń ṣe?
Mo ti ṣàrí pé ọmọ wà.
Páàkì ọmọ. Ah, ó ṣàgbọ́n nǹkan tó máa ń sọ. Ìṣe pain náà.
Oh, I'm having pelvic pain.
Wá jókòó náà bọ̀. Kú ọ̀nbẹ ọ̀yá ń palẹ̀ mọ́ nǹkan rẹ̀. Ọjọ́ olóbùkún ló ń wá káàkiri. Wá jókòó báyìí. Wá jókòó. Ọwọ́ afẹ́sẹ̀ kankan náà ẹgbẹ́ mi ò lò.
Dókítà ní kí n rọra máa sùn, ẹ má yẹ kó ọmọ mi pè.
Lẹ́kọ̀ọ́ mi, wọ́n bọ̀ báyìí. Ọ̀yá kóra rẹ bọ́ta. Wọ́n bọ̀ báyìí. Bàbá yìí. Bàbá yìí à. Ọ̀já ìwo ló ń bá káàkiri? Níbo mu wá? Nìṣó sálẹ̀. Ọ̀já kíní wá kiri. Ọ̀já wo ní bá káàkiri? Jẹ́bọ̀ tẹ́bẹ́ ìdí ọmọ aláwọ̀
Why some say love is precious, but I say love is wicked. Oh, and I say love is pain. Ìfẹ́ lòru dúdú tí kì í mú ní rí ọ̀ọ́kún.
Tó bá kù tó bá gbà rẹ̀ ń bọ̀ kó wá. Tó yẹ wá. Kò sí nǹkan kan. Adélódé tá à ń pè lọ́ba. Mo fẹ́ kọ́ wà á yín ni ibi tọ́mọ sùn sí tọ́mọ gbé ní ìsinyìí. Sórí yàrá tí mo lókè o, yàrá àbúrò mi àti ìyàwó rẹ̀ alálùbáríkà ni wọ́n jù máa kalẹ̀.
Èmi nìkan lè wá bí, jẹ́ kí wọ́n yàrá pẹ̀lú ọkọ mi jọ.
Ìwọ nìkan ò lè wá bí. Ẹ wá yí ọmọ yìí lóde. O ti kékeré òdi oríṣi àbọ̀kọ̀ kú. Ṣé ọ̀sọ́mọ nìwọ yìí? Ẹgbẹ́ rẹ wà nílé ìwé. Ilé ṣe ń sọ̀rọ̀. Ẹgbẹ́ máa sùn tọkọ mi. Ọ̀fẹ́ máa sùn tábẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́, olójú rògbòdò rògbòdò bó ṣe rí. Ṣé ìrù rẹ̀ wọn ò sí ilé ìwé ni? Sọ yẹ kí ìrù ẹ̀kọ́ fọkàn sábẹ́ ní èjì tó wà yìí. Sọ yẹ ọwọ́ agbọ́mọ dání ọtí kékeré látàn báyìí ọtí là fọkùnrin ní ọlọ́kúnbẹ̀ ọwọ́ fún ọ lóyún. Fẹ́ sùn tọkọ ọmọ yìí sọ̀tún ọmọ yìí tẹ̀fọ̀n. Òsì àtàmọ́lẹ́ ọkọ bẹ́ẹ̀ sórí tọ́jú ọmọ wọn. Sórí omi ojú tó ń ké o kò gbúdọ̀ kàn sọ́mọ lẹ́nu o. Tọ́jú ọmọ mi ni o, kọ́ tọ́jú rẹ̀ dáadáa, ọmọ mi ní ọwọ́ tọ́jú o. Ló bukú ọmọ fọkàn sábẹ́ ń sunkún torí ẹ̀ tán. Sìrà kámẹ́rà sọ́ọ̀tì mọ́ ní òsì rí. Tí ń bá ka mọ́kọ̀ kiri.
Hello, Bọ̀dá Láre. Hello, sir. Ẹ jọ̀ọ́, ń bolẹ̀ wà, Bọ̀dá Láre? Mo fẹ́ kẹ́ wá sílé ọ̀dọ̀ wa ni, mo fẹ́ kẹ́ wá gbé mi àti Omilọ́lá lọ sí hospital. Ó ń run temperature. Mo ti ń pe nọ́mbà Adé látàárọ̀, kò gbé. Ìgbà tó yá, nọ́mbà ẹ̀ ò lọ mọ́. Àtàná ló dẹ̀ ti kúrò lé, mi nìkan ló wà lé. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tètè máa bọ̀. Ẹ jọ̀ọ́, mama expect yín. Àti ready, àti ready, kẹ̀kọ́ wá gbé wa ni. All right, thank you, sir. Ẹ ṣé, sir. Baby, sorry. Eh?
Nǹkan tí wọ́n wọ̀ yìí ṣe.
Larry, báwo?
Ta ń Larry? Na me you dey call like that? Sórí ẹ̀ dàrú ni. I dey tell you for free, orí ẹ̀ ti dàrú. Ṣé wọ́n kọ́ ló bí ọmọ yìí ní ọmọ tó bínú ara ẹ̀, ó abandon ẹ̀, wọ́n á ló mú girl mi lọ sí marriage, olómárì ẹ̀? Are you crazy?
Baba.
Mo dey warn ẹ pé baba wait, I still dey talk, make you relax. I tell you say ọmọ yìí tó wà kó ní fẹ́, má distract ẹ, má dàyà ju ẹrú. See wetin you cause now.
Baba, I don't know wetin dey pain you gangan, mi ò mọ nǹkan tó ń dùn ẹ́ gangan. Ṣé torí pé mo mú ọmọ lọ sí registry tí mo lọ wed ni, àbí torí pé mo fi ìyàwó àtọmọ lẹ̀ sílé? Èwo ló ń dùn ẹ́ ń bẹ̀ gangan náà? Mo fẹ́ kó yànnà náà ẹ̀.
Kí ló ń dùn èmi? Ó marry anybody, bá marry ẹ, what's my concern? The fact that pé ọmọ yìí, tú mi ló ṣe mọ ọmọ yìí. Ó dẹ̀ bímọ, ó dẹ̀ abandon ẹ̀, wọ́n kọ́ tó sọ lẹ́nu, bro. Dẹ́ ló kó ọmọ yẹn ò bá kú bí now.
Lanre, calm down. O máa ní láti ní sùúrù ni o. Okó owó ruru ká wàá ruru o. And Uncle Adé, nǹkan tẹ́yìn náà ṣe ó kù díẹ̀ káàtó. Kò dáa. Kò make sense now. Báwo lẹ ṣe máa treat omi bẹ́ẹ̀ yẹn? It's uncalled for. And you went ahead to marry that bitch. Like.
Ṣé wà okay? Wá, watch your tongue. Fọláyẹmí, watch your tongue.
Kí ló fẹ́ ṣe tó bá watch ẹ̀?
Tó bá sọ, kí ló fẹ́ ṣe fún?
Láre, òun súnmọ́ mi.
Kí ló fẹ́ ṣe fún náà?
Òun súnmọ́ mi torí ìyàwó ẹ̀.
Òun bẹ̀ sọ̀tọ̀ ọ̀rọ̀ níyàwó orí ẹ̀ dàrú ni.
You know what? You know what? You know what? Now, má jẹ́ kí attend sí náà, jẹ́ kí lọ yọjú sọmọ mi náà.
Ah, ó máa better o because
Bàbá kúrò lọ́nà fún mi, abeg.
Ìfẹ́ lòru dúdú tí kì í mú ní rí ọ̀ọ́kán. Ìfẹ́ ní mú ní hùwà ìròjinlẹ̀. You tell me say you love me, blinded me with so much
Kí ló ṣẹlẹ̀?
Ẹ bójú wo ọmọ ẹ láti ìgbà tó ti wá gbé wa kúrò hospital.
love. I never knew I'm walking into my destruction.
Kí ni gbogbo eléyìí náà? Kí ni mo fẹ́ bójú wò fún? No, no, tell me, kí ni mo fẹ́ bójú wò fún? Èyí tó bá jẹ́ ọmọ mi ni máa bójú wò. Ṣé mi ni mo bí ni? No, I need to know. I'm asking you, ṣé èmi ni mo bí? Oh, okay, tó bá jẹ́ pé èmi ni mo bí ni wọ́n wá lọ pe ẹlòmíì, wá lórí láyà wá lọ pe ẹlòmíì nígbà tára ọmọ mi ò yá, ó wá lọ pe ẹlòmíì kó wá ṣe bàbá fún ẹni ará ọ̀tá kan wá ń sọ̀rọ̀ sí mi, ó ń wanu sí mi lára anyhow. Really? Ìyẹn Lanre náà, ó ń wanu sí mi lára anyhow nítorí tiẹ̀.
But Adé, mo pè ẹ́ now. I called you severally, o pick call me for 2 days ló fi gbé.
Oh, wait.
Ṣé kí wàá lajú mi sílẹ̀ kíkọ́ ṣẹlẹ̀ sọ́mọ mi ni?
Okay. So, òun try láti prove fún mi sí pé you're not wrong, right? No, that's what you're trying to say. You're proving that you're not wrong, right?
Adé, why you always trying to cover your wrongs and always talk about mine?
Okay.
Kí ni ring ṣe lọ́wọ́ ẹ̀, Adé? Ta ló ní ring? Níbo ló ti rí?
You know what? Get down from my car.
What?
Get down from my car now. Get down from my car now.
Get down, báwo lè fẹ́ kí n délé pẹ̀lú ọmọ orí bọ́mọ mi ṣe ń ké?
Find your way. I don't care. I do not care. Find your way home.
Adé, jẹ́ kí n bọ́lẹ̀. Adé, jọ̀ọ́, ṣe sùúrù, jẹ́ kí n bọ́lẹ̀.
Ṣé wọ́n ló ra mọ́tò fún mi ni?
Ó yá, má bínú.
Huh? Wọ́n ló ra mọ́tò fún mi?
Mo ti bọ́lẹ̀.
My friend, find your way. Kó rí burúkú dànù. What insolence.
Adé, jọ̀ọ́, torí Ọlọ́run. Bọ́mọ ibẹ̀ délé, ó yá, ro tó yẹ.
I don't care. Find your way. I don't care.
Jọ̀wọ́ dẹ̀rọ tó mi lọ látòrí Ọlọ́run, Adé, jọ̀ọ́. Ó yá, má bínú, jọ̀ọ́, torí Ọlọ́run. Adé, má bínú, jọ̀ọ́.
Ìfẹ́ gbé mi ṣanlẹ̀, ó kọ́ mi lọ́gbọ́n. Irú ìfẹ́ wo lo ní?
Omitola, mo mọ̀ pé mo ṣẹ̀, mo dẹ̀ ṣẹlẹ̀ dá ẹ.
Irú ìfẹ́ wo lo ní? Irú ìfẹ́ wo lo ní tí mi ò?
I honestly hate to see you cry. Mo mọ̀ pé nǹkan tí mo ṣe fún ẹ, ó kù díẹ̀ káàtó. I mean, coming from a man who claims to love you. But ká kàn gbà pé iṣẹ́ èṣù ni. Honestly, I am caught in a crossroad. It feels like I don't even know what is happening to me again. But jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kó dáríjì mi. And heaven knows I hate to see you cry. I still love you. As for the ring, it means nothing. Camouflage lásán ni ring. Àwọn parents ẹ̀ ló insist pé dandan dandan mo gbọ́dọ̀ make it legal before going ahead. But ṣíṣe léyìí ni pé lákàn ti mú ẹnu ayé kúrò lára mi. It's you I love. I'm deeply sorry. Do you miss me?
Yes, I miss you.
I miss you too. Hey. I want you to know that I love you. I love you so much. I love you, honestly. You know what? I'll you might must still right. I'll stay with you. I'm going nowhere.
Báàgì lọ dáa, èyí gangan rẹ́díò ẹnì kan bá mi. So oróde tí mo fẹ́ lọ, àwọn ọ̀rẹ́ mi máa ń sọ pé Sọ̀gílọ́lá alákọ̀, Sọ̀gílọ́lá alákọ̀. Mo fẹ́ kán ní àfẹ́ ọmọdé sídìí wọn, mọ̀mí lè ṣiṣẹ́ à ìyàwó mi lọ múra fún mi. Wọ́n dé omi.
Àǹtí mi, ìyàwó mi dà?
Ta ni ìyàwó rẹ ní lójókòó yìí?
Omítọ́lá ìyàwó mi ni mò ń béèrè náà, mo kàn jí lókè sí mi ò bá lókè.
Ẹ̀yin méjì béèrè olù àlùsíwò lọ wá ń bí mi. No be two of you sleep together, ẹ̀yin méjì kọ́ lẹ̀ sùn mọ́jú ni.
I don't get.
Point. Mo jí sí ni mi ò rí yàrá, kí ibo ló wà náà, at least ẹ̀yin máa ti rí láàárọ̀ yìí.
Ẹ̀ tó bá rí o iná ẹnu, èmi sí àrígbà tí ń kẹ́rù tí ń kó sí káàkiri, ọ̀sà àti bọ́ta.
Kí ló tó wà lè dá dúró?
Àdá Bello ní í ṣe àdádúró. Ó dé concern.
Àǹtí mi bá lè máa ṣe báyìí náà, èèyàn kọ́ èrò jáde kó lé ẹ̀bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ pé níbo ló ń lọ.
Sọ fi sọ mi ni àbí kí nìkan náà ná?
Ó kẹ́ báyìí kó ti pa mí sókè nǹkan, ayé ò ṣe confirm ó kí nìkan tó ṣẹlẹ̀.
Ṣé bá ṣe bí wọ́n lọ bọ́lẹ̀ nísìnyí àbí kí nìkan náà?
Wá check
Babe.
Bẹ́ẹ̀bù ìyàwó rẹ ní pè ọ́.
Kò tiẹ̀ wọ bàtà, what's wrong with this man?
Mọ̀dẹ ló ń wọ́wọ́wọ́ máa ń ṣe tiẹ̀, máa ń ṣe tiẹ̀.
Ó mọ̀ ṣe o, orí ọ̀kẹ́rẹ́ kókó láwo, bàbá wí fọmọ ẹni àgbọ́, ká wí fún ni ká gbọ́ àwo ilé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà àwo òkè ìjérò, àwí ìgbọ́ àfọ̀gbà, irú wọn máa tìka àbámọ̀ bọnu ni. Ah! Ọmọ ṣe o.
Ìyá àgbà, ẹ dákun, ó ti jáwé oríjì, ẹ bá ń fi jìn. Ó ti jájú òun náà lójú. Ẹ dákun. Ìyá mi, ọ̀rọ̀ yìí ṣẹ mọ́ mi lára lóòótọ́. Ẹni bàbá ṣe rìn la ṣe ń kó ni. Béèyàn bá bùrìbùrì tó bójú ṣẹ́wọ̀lú, ìgbàkigbà ni wọ́n fi ń fúrú wọn lómi mu. Ó rí mi bẹ́ẹ̀, ó fẹ́ mi bẹ́ẹ̀, ló ṣe jẹ́ kó lò mí nílùú ọmọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni ó rí. Ọmọ tó bá ti jáde nínú ilé ìyẹ́ ẹ̀ tí ò dágbére fún ìyẹ́ ẹ̀, ó ti sọ̀rọ̀ ẹ̀ dábẹ́rẹ́ tí ò lókun di. Ìlò bó bá sì lè sọnù kó sọnù náà ń wò lò.
Ìyá mi, òjijì mi, fúnra mi, ẹ dákun, ẹ foríjì mi, ẹ dákun, àforíjì yìí ni mo nílò báyìí, ẹ dáríjì mi, Àṣàbí bá mi bẹ̀ wọ́n jọ. Ṣàánú mi.
Mo ti gbọ́.
Jọ.
Mo ti gbà á. Ìrẹ́ ni tá a bá wí fún tó bá gbọ́, ó gbọ́ fáǹfààní ara rẹ̀. Ẹni tá a bá sọ̀rọ̀ fún tó bá gbà, ó gbà fún rẹ̀ ni. Ó kàn jẹ́ pé bó bá délẹ̀ tán, òun ló mọ̀ kì í mọ lóhùn nìkan. Òun ni mo ní kíkú ó mọ̀ pòyìn kí n lè rí mú sáfárá, kíkú ó mọ̀ pàdó kí n lè rí mú yangàn. Ah! Ọmọ ṣe o. Mo ti gbọ́, mo ti gbà. Bínú yọ lórúkọ tá a kúkú pọ̀ yọ. Ọ̀tẹ́ gbẹ̀dẹ̀ lórúkọ tá a pè lásà. Ajímọ̀tì ayé lórúkọ tá a pè yọ. Bèbè yìí ò ní fòyín ẹnu kó rojú. Abiyamọ kan ò sì ní rún mọ́ rẹ̀ dé egun. Mo ti sọwọ́ kòtò, mo ti fi bọ́mọ mi wí. Mo ti tán.
Ah, mama. Mama. Ẹ ǹlẹ́ ìyá àgbà.
Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́.
Ẹ
Má wulẹ̀ júwe ara ẹ̀, mo mọ̀ ọ́ o.
Ah, mo mọ̀.
Ọlọ́rọ̀ rẹ̀ ń bẹ létí dùn. Ire o.
Ẹ má bínú pé mi ò tí wá yọjú sí, màá yọjú sí yín pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ẹ ṣeun ma.
Ibrukaneye kilani sana ana iyewo kinini na wuya.
Omitola. Oh God. Omitola, Omitola. Jọ̀ọ́, jọ̀ọ́. I beg of you with everything that you hold dear. Can I get a chance to right my wrongs? I know I have messed up big time. Jọ̀ọ́.
Mo fẹ́ lẹ́dàá ẹ bẹ̀, mo fi everything that you hold dear, mo fi bẹ̀. Ayé ọ̀tá mi ti bàjẹ́. You know what? Ọkùnrin àròyé ò ká mọ́. Ṣé a lè lọ gbé ọmọ mi? Ká máa lọ lé. I promise you, I will do everything you want me to do. Tó bá ṣe ní kí n ṣe máa ṣe ni mo ṣe máa máa ṣe. I bet you. I'm sending Rebecca out of that house. I am sending my sister out of that house. Please, whatever you want, please come back. Joe, I guess I mixed things up. I messed things up. Kò yé mi ní. Gẹ́rẹ́ tí o kúrò nílé báyìí, everything started falling the other way round. Ìpè ìbànújẹ́ ni mo kàn ń gbà. Ilé tí mo ń kọ́ to resent. Bí mo ṣe gbà pé tó sọ pé everything ti wó nìyẹn. Àwọn contracts tí mo ti gbà lọ́tún lọ́sì, wọ́n withdraw gbogbo ẹ̀. At this point in time, it feels like ó dàbẹ̀ ni pé mo fẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀. The things are getting worse for me. Please, I want the peace. Mo fẹ́ kí wàá tọmọ mi padà sílé. Let's just live as one, please. Message the prophetess tó fún mi tó sọ pé kí n má lé nǹkan rere mi jìnnà. I never knew it was you. I was thinking Rebecca was a person. I never knew it was you. Mi ò mọ̀. I swear, I don't know.
Àṣé òótọ́ lọ̀rọ̀ ìyá àgbà. Ìyá àgbà ní ìfẹ́ dàbí òru dúdú ni. Kò múni rọ̀ ọ̀kan. Ó mà ṣe o. I was blinded by love. I didn't even know I was walking into my own destruction. Adédọ̀tun, wá gbọ́ o. Abẹ́rẹ́ ní tẹnu rẹ̀ bọ́ṣọ. Ìwọ̀ ní tẹnu ẹja bodò. Ohun tí rẹ̀ ṣe tó fi dá lápá, òun lálántẹ̀rẹ̀ tiẹ̀ náà ṣe yìí. A kì í bú ọmọ olódò, a kì í ná ọmọ olódò. Ojú ẹ̀ á dẹ̀ rí. Mo ti di iná, mi ò ṣe é gbámú fún ẹ mọ́.
What a story. So, sorry. Mi ò sure pé mo lè stand there láti kà tán, so. What now happened?
Actually, ó ti fẹ́ kàdélẹ̀ náà. Lẹ́yìn ọjọ́ keje ni mọ́mísí mi ṣaláìsí.
Oh.
Torí wọ́n lọ sunkún létí odò. Ìkìlọ̀ dẹ̀ ní lọ́dọ̀ wa ń pé gbogbo ọmọ tó bá ti rúgbá rí kò gbọ́dọ̀ lọ sunkún létí odò. Because it simply means you're trying to send a message to the river goddess that you're tired of where you are and you want her to take you back, which is what happened to my mother. Because yes, she was taken.
So, your father?
And as for my father, mo wá wọn lọ. Àmọ́ nígbà tí mo máa dé ibi tí wọ́n ń gbé, I'm telling you, you would have been better off dead than alive. Torí nígbà tí mo máa rí ibi tó ń gbé, inú ahéré kan ló wà. Kò sẹ́bí, kò sára, kò séèyàn kankan pẹ̀lú wọn. Àwọn nìkan ni.
Okay. So, do you try to help him?
Mo gbìyànjú, mo gbìyànjú agbára mi mú.
Okay.
Mo gbìyànjú pé kí n ṣe nǹkan fún wọn. Àmọ́ ọjọ́ kẹta tí mo máa rí wọn, làwọn náà ṣaláìsí.
Pé daddy ẹ̀ yẹn kú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ti ń connect bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn náà jáde láyé. He didn't only destroy my mother, he destroyed himself too.
Too.
Ṣó ti wá rí pé ewé gbígbẹ tó jábọ́ lára igi rí, òun ló kọ́ tútù lọ́gbọ́n.
Yes.
There's been a solid reason
behind all my actions.
Yes, a solid one.
Nítorí pé wọn ò kí ń tọmọ olódò. Are you sure that you're ready to begin this journey with me? Searching between your heart, are you sure you want us to do this together? Kí ọ̀rọ̀ wa kó má bàa dàbí tàwọn parents mi.
Yeah.
Are you sure you want us to go this route?
I'll have to think about it. I'll have to think about it. Like, I'll think I'll need time to think about it.
Àgbà ò ní tán lórílẹ̀ yìí. Ẹ̀yin ọmọdé ẹ má pẹ́nu àgbà ń wò. Mo lágbà ò ní tán